Èmi yóò máa gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó jẹ́ ìrìn àjò ológo tó tún mú mi rìn àrìn àti rìn yege nínú rẹ̀. Èyí tó ṣe mí ní alágbára nínú rẹ̀, èyí tó fi títóbi rẹ̀ ṣe tèmi ní àṣepé nínú rẹ̀. Ìjẹ́ pé ìwọ tún mú mi tẹ̀síwájú nínú agbára rẹ nínú ọ̀sẹ̀ tuntun mìíràn láti lọ mọ ṣeré, láti lọ mọ ta, láti mọ rògbò. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ pọ̀ mọ́ sọ wípé o ṣe èyí fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn yìí tí a tó là kọjá nínú àtẹlẹfẹ́ nípa agbára àti àṣẹ rẹ, èyí tó ní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, èyí tó pé pẹ̀lú agbára rẹ ni àti títóbi rẹ àìló fi mú mi rí àrìn àtàrin yege nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ó bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún títóbi àti agbára rẹ èyí tí wọ́n fi bá mi ṣe ní gbogbo ìrìn àjò ṣe. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ èyí tí mo rí gbà ní gbogbo ìrìn àjò ṣe. Mo dúpẹ́ fún gbogbo ilẹ̀kùn rẹ ayọ̀, àlàáfíà, ìgbà àbùkù tí wọ́n ṣe fún ní gbogbo ìrìn àjò ṣe. Mo dúpẹ́ fún gbogbo àwọn ọ̀nà tí wọ́n gbà bùkún tó gbà dá mi láti gbà ṣe tèmi ní rere ní gbogbo ìrìn àjò ṣe. Mo dúpẹ́ fún gbogbo ìrìn àjò mi pátá èyí tí wọ́n bùkún tí wọ́n ṣe ní ìyanu ní orúkọ Jésù. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. Olúwa, gba ọpẹ́ àti ìyìn. Àní fún àní àwọn wákàtí tó tó kù láti jáde nínú ọ̀sẹ̀ láti bọ́ ní ọ̀sẹ̀ tuntun mìíràn, ìjẹ́ pé wọ́n tún ti ṣe ní ògo, ìjẹ́ pé pẹ̀lú agbára àti títóbi rẹ̀ òtún mú mi wọnú àwọn ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, àní láti lọ́ mọ ṣe rere, àní láti lọ́ mọ gbilẹ̀ fún rere, láti lọ́ mọ pọ̀ ní rere, àti láti mọ tayọ ní rere, àní láti mọ dógò bọ́ọ̀lù ní lábọ́n nígbèrè abọ́n lẹ́nu ṣe mọ́ ṣe ògo ní fún orúkọ rẹ. Bàbá ọbẹ̀ mi mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ àti títóbi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní àkọ́tún sínú ayé mi, àní fún àwọn ọ̀rẹ́ tí wọ́n tún sọ̀kalẹ̀ sí òtún sínú ayé mi láwùkọ́ wòye, àní láti tinú ọlá bọ̀nà láti mọ tinú ògo bọ̀nà láti mọ tinú gbàgbé olùkà, ìjẹ́ pé ayé mi ò tó mọ ìdààmú ìkorò òṣì àṣìṣe mọ́, ìjẹ́ pé àní gbogbo tí ń ṣe àní ṣùgbọ́n ayé mi pátá, àní ó gbọ́ ọbọ̀ pọ̀ tó pátá, ayé mi sì gbà yí padà rere láti mọ fọ nínú ògo orúkọ rere tó ga tó dájọ́, àní odi tèmi báyìí tí a bẹ̀rẹ̀ sí fi pè mí ògo, ògo, ògo yẹn láti fi kọ rẹ títí èmi ọmọ ìtumọ̀ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní, a kà orí 30, ẹsẹ̀ 8 àti 9. Lẹ́yìn rẹ̀ a bọ̀ sí ẹsẹ̀ 16 dé 20 rẹ̀. Sámúẹ́lì àkọ́kọ́ orí 30, a kà ẹsẹ̀ 8 àti 9. Lẹ́yìn rẹ̀ a bọ̀ sí 16 dé 20. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí? Èmi lè bá wọn? Ó sì dá lóhùn pé, lépa, nítorí pé ní bíbá ìwọ ó bá wọn, ní ti gbígbà ìwọ ó sì rí wọn gbà. Bẹ́ẹ̀ ni Dáfídì àti 600 ọmọkùnrin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ sì lọ, wọ́n sì wá sí ibi odò Besori, apá kan sì dúró. Ẹsẹ̀ 16 dé 20. Ó sì mú sọ̀kalẹ̀, sì wò, wọ́n sì tàn ká ilẹ̀, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n sì ń jó nítorí ìkógun púpọ̀ tí wọ́n kó láti ilẹ̀ àwọn Filistini wá àti láti ilẹ̀ Juda. Dáfídì sì pa wọ́n láti àfẹ̀mọ́júmọ́ títí ó fi di àṣálẹ́ ijọ́ kejì. Kò sì sí ẹnìkan tí ó là nínú wọn, bí kò ṣe 400 ọmọkùnrin tí wọ́n gun ìbákasẹ tí wọ́n sì sá. Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amaleki ti kó. Dáfídì sì gba àwọn obìnrin rẹ̀ méjèèjì. Kò sì sí nǹkan tí ó kù fún wọn, kékeré tàbí nílá, ọmọkùnrin tàbí ọmọbìnrin, tàbí ìkógun tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. Dáfídì sì gba gbogbo wọn. Dáfídì sì kó gbogbo àgùntàn àti màlúù, wọ́n sì dá wọn ṣáájú nǹkan mìíràn tí wọ́n gbà. Wọ́n sì wí pé, èyí yìí ni ìkógun tí Dáfídì gbà. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Fún Ọlọ́run láàyè láti máa kọ́ ọ àti láti máa tọ́ ọ ní ọ̀nà rẹ gbogbo. Àpẹẹrẹ la rí nínú eléyìí nínú ayé Dáfídì, ẹni tó fún Ọlọ́run láàyè láti mọ kọ́ àti láti mọ tọ́ ní ọ̀nà rẹ̀ gbogbo. Dáfídì ó lọ jagun láti gba àwọn ọmọ Ísírẹ́lì là àbí láti lọ gba ẹ̀tọ́ àwọn ọmọ Ísírẹ́lì padà ní ìlú kan. Ṣùgbọ́n kó tó dé, àwọn ìlú kan tá a pè ní Alimeleki, àwọn náà tí wọ́n lọ kó ogun, tí wọ́n lọ jagun níbì kan ní ọ̀dọ̀ àwọn Fílísítì, tí wọ́n sì jagun, tí wọ́n sì gba gbogbo nǹkan wọn, tí wọ́n kó gbogbo nǹkan wọn níbẹ̀. Wọ́n tún wá yà sọ́dọ̀ ìlú Dáfídì ní Júdà. Wọ́n sì kíni, wọ́n sì kógun jà wọ́n níbẹ̀, wọ́n tún kó wọn lẹ́rú, wọ́n tún kó wọn lẹ́rú. Kì í sí pé wọ́n kó wọn lẹ́rú, wọ́n kó wọn lẹ́rú kan, wọ́n tún kó ìyàwó rẹ̀ méjèèjì àtàwọn ọmọ rẹ̀ àtàwọn nǹkan rẹ̀, wọ́n tún kó wọn lọ. Dáfídì ti ogun bọ̀ wípé kóun wá yọ̀, kóun wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun lọ re, òun bọ̀ re, kóun sì wẹ̀, kóun sì jẹun, kóun sì ṣe kíni, kóun sinmi. Ó rí wípé wọ́n tún ti kó òun gangan ní ẹrù. Kí ni tó wá ṣẹlẹ̀? Dáfídì wá ké, ó kọ́kọ́ bara jẹ́ náà lọ, ó sunkún lọ, òun àti gbogbo àwọn èèyàn rẹ̀ wọ́n ṣọ̀fọ̀ káàkiri, wọ́n yíra mọ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni, kò rí ti ẹrù. Omi pọ̀ lójú rẹ̀ ló fi ń sunkún. Ara ń wọ̀ láti fi kiri, láti fi jìyà lọ́fà tó fi yíra mọ́lẹ̀, tó fi ń pora mọ́lẹ̀. Ṣùgbọ́n gbà tó débì kan, Dáfídì iye rẹ̀ ṣí wípé ẹkún kọ́ lọ́kàn, ìyíra mọ́lẹ̀ kọ́ lọ́kàn, ìbànújẹ́ kọ́ lọ́kàn, ìfiraẹnijìyà láti mọ lura rẹ̀ mọ́lẹ̀ àbí láti mọ búra, láti mọ para rẹ̀ lára kọ́ lọ́kàn, bí kò sí pé láti lépa àti láti bá àwọn Amaleki yìí, láti gba gbogbo tí wọ́n jí padà. Nígbà tí rẹ̀ ṣe lọ wá wò wípé kíni, tẹ́bí mo tiẹ̀ lọ Ọlọ́run, ó wá tọ̀ Ọlọ́run lọ, ó fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, ó fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀. Ó wá sọ fún Ọlọ́run wípé, Olúwa, ṣé kí n lépa, ṣé n bá, ṣé sì gbà padà? Ọlọ́run jẹ́ kó di mọ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ jí lójú oorun nù, ẹkún tó ń sun tẹ́lẹ̀ o, sọ́kọ̀ òun lóorun pé òun lè gbà ọ ni, ara tó ń yí mọ́lẹ̀ tó ń pé òun lè gbà ni, tó lè gbà ọ lọ́sẹ̀ ṣe nísìn. Ọmọ mi lọ ní ti bíbá ọba, ní ti gbígbà padà ọgbà padà, tí ò ṣe ohun kan tí ó ṣẹlẹ̀, ètò pé mo ti ṣáájú rẹ̀, mo sì wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo. Dáfídì ṣe kínni, ó gbéra, òun àtàwọn ọmọ ogun rẹ̀, wọ́n lọ, wọ́n lé wọn, wọ́n bá wọn. Wo bí tí wọ́n ti rìn dé, kí àkókò tí Dáfídì fi padà délùú rẹ̀, Dáfídì ọmọ sáré bọ̀ nígbà tí ń padà bọ̀ wálé. Àwọn tí wọ́n sì kógun, àwọn ń sáré lọ ni. Wá wo àkókò tí Dáfídì dé, wá wo ibi táwọn yóò ti dé, àkókò tó fi yíra mọ́lẹ̀ tó fi sunkún, wá wo ibi táwọn yóò tún ti dé sí. Ṣùgbọ́n nítorí pé Dáfídì ó fún Ọlọ́run láàyè, ó fi àyè sílẹ̀ fọ́lọ́run láti mọ jẹ́ olùkọ́ àtolùtọ́ àtòdarí rẹ̀. Àwọn wọ̀nyí Ọlọ́run rí nǹkan fi mú wọn mọ́lẹ̀. Dáfídì ṣe kíni, ó lé wọn, ó bá wọn, ó kọlù wọn, ọgbọ́n ni. Àní Dáfídì ṣe kíni, Dáfídì sì pa wọn láti àfẹ̀mọ́júmọ́ títí ó fi di àṣálẹ́ ìjọ́ kejì. Láti àfẹ̀mọ́júmọ́, irú àkókò tá a wà báyìí, àfẹ̀júmọ́ báyìí, ó sì bẹ̀rẹ̀ sí pa wọ́n títí di ìrọ̀lẹ́ ìjọ́ kejì. Yẹn pé kì í ṣe ìjọ́ kan ló fi pa wọ́n o, ìjọ́ kàtílé ẹnìkan kò sì náfààní àti lè dá Dáfídì dúró. Ó pa wọ́n, kò sẹ́ni kankan tó kù lẹ́yìn àwọn tí wọ́n ń gun àwọn ẹṣin wọn àti kẹ̀kẹ́ wọn tí wọ́n ń sá lọ. Yẹn pé tó bá fẹ́ mú àwọn yẹn, tó bá fẹ́ pa wọ́n náà, yóò ṣe kíni, yóò pa wọ́n. Kì wá sí pọ́ pa wọ́n nìkan tán o, gbogbo tí wọ́n ń yí pátápátá, yálà èyí tí wọ́n lọ kó lọ́dọ̀ àwọn Fílísítìnì o àti tí wọ́n kó lọ́dọ̀ rẹ̀, gbogbo ẹ̀ pátápátá ó ṣe kíni, ó gbà ó di títí ẹ̀ pátápátá. Ọlọ́run fi ń yí èmi àti ẹ wípé kíni, tí mo bá fẹ́ àyè sílẹ̀ fún òun nínú ayé mi láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi àti gba gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, èrè ayé mi padà, kọ́ ni wàhálà. Lọ́wọ́ kan ní gbogbo ẹ̀yọ́ jẹ́ gbígbà padà. Tó bá fàyè sílẹ̀ fún Ọlọ́run nínú ayé rẹ, àyè láti mọ jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí rẹ, tó mọ ṣe gbogbo nípa agbára ọgbà tí tó mọ gbọ́ lójú ara rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìkọlù rẹ pátápátá, ó gbà padà. Nítorí pé kí ni, Ọlọ́run òun ní ọkọ̀ bó ló ṣe rìn, irú ìgbésẹ̀ wo ló gbé, àkókò rẹ kó gbégbèsè, àkókò rẹ kó rìn, ibi tó yẹ kó gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wo gan ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fún ọ láti débi tí ẹ̀tọ́ àti ògo rẹ wà àti láti lè gbà padà? Àwọn ni wọ́n ṣe kíni, òun ní ọkọ̀ wọn tí ó darí wọn sọ́dọ̀ rẹ, tí ó fi ọ ṣe alábàápàdé wọn àbí tí ó mú yín pàdé ara yín. Àwọn olórí, àwọn aláàánú rẹ̀ láti gbé ọ dìde, òun ní ọmọ tó ṣe àti ìgbésẹ̀ tí ó gbé láti pé kẹ́ fi pàdé ara yín àbí kí wọ́n fi tọ̀ wá àbí kí ọkọ̀ fi tọ̀ wọ́n lọ. Ìyẹn nìkan tó kọ́, Ọlọ́run tún ní ẹni náà tó mọ àníṣe Bí ìgbésẹ̀ tí ó tọ́ àti tó yẹ láti gbé ní àkókò wo àti ní àsìkò wo àti nígbà wo, bó ló sì kọlù àwọn ènìyàn, nítorí pé òun ni ó ṣáájú rẹ̀ nínú gbogbo. So fún ìdí èyí, tó bá ti lè fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti jẹ́ pé kí ọmọ jẹ́ olùkọ́ àtòtọ́ àtòdarí ayé rẹ̀, gbà wípé kíni àti rógòlò rẹ̀ wàhálà ni, àti gbẹ́ ìtọ́ rẹ̀ padà wàhálà ni. So tó bá fi àyè sílẹ̀ fún Ọlọ́run, òun ni ó máa kún ọ fún agbára ní ojoojúmọ́, gẹ́gẹ́ bí a ṣe máa ń béèrè tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ pé a béèrè fún àkọ̀tun agbára ní ọ̀tun. Wo ẹni tó lọ kúrò lójú ogun tó dé, wo bí òní ó ṣe rẹ̀ tó, tí ẹ bá sì pé ọba Ọlọ́run bá kún fún agbára, ǹjẹ́ o rò pé ó tún ní agbára mọ́ láti lọ jagun mìíràn láti kíni kó fi gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ tí wọ́n jí lọ? Ṣùgbọ́n nítorí pé kíni ó fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀ láti mọ kọ́, láti tọ́, láti darí rẹ̀, ó tún gba agbára ọ̀tun. Ọlọ́run tún kún ní agbára ọ̀tun. Bẹ́ẹ̀ ni pé kíni ọkọ̀ tiẹ̀ tí lọ jagun gan, ó sì ṣẹ̀ palẹ̀ mọ́ láti bí ogun kan wáyé pé ó lọ tírénì, ó wá ṣẹ̀ wá lọ sí ojú ogun nísìn. Ó kọlù wọn láti àfẹ̀mọ́júmọ́ títí di àṣálẹ́ ọjọ́ kejì. Ó pa gbogbo wọn tán, ó sì gba gbogbo nǹkan tí wọ́n kó. Wọ́n máa ń sọ wípé kíni èyí ni gbogbo nǹkan ogun tó jẹ́ ti Dáfídì. Ó yẹ pé ó kó wọn, ó gba ẹ̀tọ́ rẹ̀ padà, ó tún gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ tí wọ́n jí lọ. Nítorí pé kíni Ọlọ́run kún fún agbára. Nítorí pé kíni Ọlọ́run ṣáájú rẹ̀. Nítorí pé kíni Ọlọ́run kọ́, Ọlọ́run tọ́ ní àwọn ọ̀nà tó yẹ kó rìn. Kí ló fà tọ́lọ́run fi tọ́? Nítorí pé òun náà fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀. Ìwọ náà tó bá fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀, Ọlọ́run mọ̀ kọ́ kí ni tó yẹ kó ṣe, kí ni tó yẹ kó, kí ni ìgbésẹ̀ tó yẹ kó gbé, bó ló ṣe rìn, àtọ̀nà tó ní, àwọn wo ni ó nílò láti lọ, láti kọlù, láti kọlù, láti lọ lulú àti láti gba gbogbo tíṣe ẹ̀tọ́ àti ìpín rẹ̀ padà. Fún Ọlọ́run láàyè nínú ayé rẹ̀ láti mọ̀ kọ́, láti mọ̀ tọ́, láti mọ̀ darí rẹ̀. Máa fi gbogbo pátápátá lé Ọlọ́run lọ́wọ́ láti mọ̀ ṣáájú rẹ̀ nínú gbogbo. Ó sì rí wípé kíni rere ní gbogbo ìgbésẹ̀ rẹ̀ yóò mọ̀ so, rere ní gbogbo ìdáwọ́ rẹ̀ yóò mọ̀ so, àṣeyọrí ayọ̀ ni ó sì mọ̀ jẹ́ tirẹ̀, ẹ̀rí ayọ̀ tó lógo tó ẹ̀gbẹ́ tí ò náfiwé ni ó sì mọ̀ jẹ́ tirẹ̀. Gẹ́gẹ́ bí Dáfídì ṣàṣeyọrí ayọ̀, ó rí wípé kíni ìgbà gbogbo ló mọ̀ gbàgbára àti nẹ́ẹ̀mí mímọ́ àkọ́tún láti mọ̀ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀. Kì í ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín rẹ̀ nìkan, àní tí mọ́tò ògo àwọn ìran ìṣáájú èyí tí wọ́n ti kú ni, gbogbo àpáta ló gbà padà, nítorí pé ara àwọn ogún rẹ̀ ni. Tí wọ́n àrí wọn lò ní òjò kó rí wọn gẹ́gẹ́ bí ogún rẹ̀. Nítorí tí wọ́n bá rí wọn lò ní, ìwọ tó jẹ́ ọmọ wọn àti ọmọ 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 wọn, ìwọ ló jogún rẹ̀. So fún ìdí èyí, tó bá fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti máa jẹ́ olùkọ́, olùtọ́, olùdarí ayé rẹ̀, ó rí i pé Ọlọ́run kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, ó gba ẹ̀tọ́ rẹ̀ padà. Kì í ṣe pé ó gbà padà nìkan, ó tún gbà létèlétèlé. Nítorí pé kí ni Ọlọ́run ní agbára rẹ̀. Ìjẹ́ lónìí, bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, tá a wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, o ti bẹ̀rẹ̀ sí fún Ọlọ́run láàyè láti máa jẹ́ alákòóso ayé rẹ̀, olùkọ́, olùtọ́ àti olùdarí ayé rẹ̀ bí? Tí ó bá ti rí bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí fún láàyè láti àkókò lọ nípa gbígbàgbọ́, gbígbẹ́kẹ̀lé, gbígba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, rírìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, jíjẹ́ olóòtítọ́ àti olódodo níwájú rẹ̀ ní gbogbo ọ̀nà, nípa sísàsọ̀rọ̀ nínú òfin àti àṣẹ rẹ̀ láìsinmi àti àṣà rẹ̀. Kì í ṣe pé kó a mọ ṣàṣàrò rẹ̀ nìkan, ṣùgbọ́n mọ́ mú wá ṣìṣe nínú ayé rẹ̀ nípa jíjẹ́ àwòkọ́ṣe rere àti ohun àmúyangàn fún Ọlọ́run. Wá jẹ́ ẹni tó ń gbàdúrà láì sinmi àti ní àṣà rẹ̀. Mọ́ wá ojú Ọlọ́run, má sì wá ojú ènìyàn. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, má sì gbẹ́kẹ̀lé ènìyàn. Má sì yà sọ́tùn àbí yà sósì kúrò níwájú Ọlọ́run láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti mọ tẹríba fún wọn, àbí láti bọ wọn, àbí láti sìn wọn. Ó sì rí wípé kí ni gbogbo ìgbà tó bá ké pe Ọlọ́run wípé ẹ̀tọ́ mi mo fẹ́ gbà padà, Olúwa ṣé kí n lọ? Ọlọ́run sọ fún ọ pé lọ, gbígbà padà, ó sì gba gbogbo ẹ̀ padà láì kù síbi kankan. Ó tún wá gbára tẹ̀létẹ̀lé nítorí pé òun yóò ti ṣáájú rẹ lọ, ṣáájú kí ìwọ kó tó lọ. Agbára àti okun tí a fi lè mọ gba ìdarí àtúntò àti kọ́ni Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé wa, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé wa, Ọlọ́run yóò mọ jẹ́ olùkọ́ àti olùtọ́ àti olùdarí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín àti ire ẹnìkọ̀ọ̀kan wa pátápátá láì kù síbi kankan, Ọlọ́run yóò ṣáájú wa ní gbogbo ọ̀nà wa láti gba gbogbo ẹ̀ padà tẹ̀létẹ̀lé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó mú mi rìn àrìn nínú rẹ nípa agbára àti àṣẹ rẹ, fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ fún títí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, èyí tí ọ̀tún fi kọ́ mi láti sọ mí di aṣẹ́gun tó dáṣẹ́gun lọ nínú rẹ, àní wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ àti láti lọ gba gbogbo ẹ̀tọ́ mi padà níbikíbi tó tún kù ṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, àní láti lè rìnrìn àjò ọ̀sẹ̀ ní àtìláfíà, láti lè rí tó gbẹ̀yìn nínú rẹ̀, pàápàá jùlọ àní fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n tún fi kọ́ mi tó tún fi sọ mi dálágbára nínú rẹ̀, àti láti lè tẹ̀síwájú àìwọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, láti lọ gba gbogbo tí ń ṣe tó ń padà láti àkókò yìí lọ tẹ̀lé tẹ̀lé láì kò síbi kan lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kó wù kó lè wà. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní fún títóbi àtagbára nínú ayé mi, èyí tí wọ́n tún fi mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ jẹ́rìí àtàlàfà láti rí ọjọ́ pé èyí tí ọjọ́ gbé tó gbẹ̀yìn nínú rẹ̀, èyí jẹ́ pé ìwọ tó kọ́ mi ní ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti sọ mi dálágbára àti tó ti máa láti dùnú rẹ, àní láti tẹ̀síwájú ti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ, àìrínú àjọṣe tuntun mìíràn tá a tún wọ̀ ọlọ́dẹ pẹ̀lú agbára rẹ láti mọ gba gbogbo tí ń ṣe tó àtògo àti pín padà tẹ̀lé. Mo gbórúkọ rẹ ga, bàbá, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Àjọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní forúkọ rẹ, àbímọ yẹ, ògo ní forúkọ Olúwa rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye èyí tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí láti sọ mí di alágbára nínú rẹ, láti mọ gba ìtọ́ni àti ìkọ́ni nínú rẹ, láti lè mọ lébá àti láti lè mọ gbà padà gbogbo tí ń ṣe ohun rere ìdá ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣé. Mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ, mo ṣọ̀rọ̀ bàbá, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n fi kọ́ mi, tí wọ́n fi bọ́ mi ni, èyí jẹ́ pé wọ́n tún sọ mi di alágbára nínú rẹ, àyè láti mọ jẹ́ olùkọ́ àti olùtọ́ àti olùdarí mi nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àyè láti mọ lébá àti láti mọ kọlù àti láti mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo mi àti ìrẹ́kọ́ bàtà èyí tí a ti jí lọ láti tuntun ti pè ní bàbá. Ògo ni fún orúkọ rẹ. Ayérayé, ògo ni fún orúkọ rẹ. Atóbi jùlọ, ògo ni fún orúkọ rẹ. Èmi àní mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé ṣe, ògo ni fún orúkọ rẹ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ kan sí àní fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi, tí wọ́n fi bọ́ mi ni, àyè tí wọ́n fi sọ mi dára gbàtà ṣe tó ṣẹ́gun nínú rẹ, àyè láti mọ gba ìtọ́ni àti kọ́ni àti tọ́ni àti dárí ẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, àyè láti mọ àwọn ìgbésẹ̀ àti ọ̀rẹ́ rẹ̀ ó, àyè láti mọ lè bá àti láti mọ kọlù, àyè láti mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtògo àti pè mí, àyè láì kò síbi kan, àní tẹ̀lé tẹ̀lé àti ó sì mọ jíyòfin nípa agbára àti àṣẹ rẹ ni. Ó Olúwa, tí ayé mi ò sì tún mọ ìkorò àti ogun àti ní àti ìbànújẹ́ àti wàhálà àtúnṣe mọ́. O ṣé o, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ òpin arúgbó, bàbá, gba ọpẹ́ àti ìyìn, ìbẹ̀rẹ̀ àpé orun gbogbo, àgbà ọpẹ́ àti ìyìn títí ayé lè bí ọmọ yọ̀ tí mo gbórúkọ ga. O ṣé Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, àrùn bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú ayé mi ní ọ̀tun nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ sì dìde láti mọ fi mí mọ̀nà lójoojúmọ́, láti mọ kọ́ mi lójoojúmọ́ nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, láti mọ tayọ, láti mọ ṣe rere. Ìjọ jẹ́ pé láti àkókò yìí lọ, ayé mi ò tún mọ tí ń jẹ́ àìní, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú, àfàtọ́ àti àlábẹ̀mọ́, alẹ́ àbámọ́, ṣùgbọ́n mo di alábùkún fún ní ànító, ní àníṣẹ́kù, ní àkúndà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní oríire gbogbo. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣẹ̀tọ́ mi ó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mímọ́, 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 ológo jùlọ, ìwọ tí àwọn àgbààgbà 16 sí adé orí wọn kalẹ̀ tí wọ́n sì ń ké mímọ́ mímọ́ sí ọ lójoojúmọ́. Mo gbórúkọ rẹ ga o, mo mọ̀ sọ wípé o ṣe. Mo dá gbogbo ogun padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Èmi kí ọ kí ọ, mo yìn ọ́, ẹlẹ́rù ni, mo sọ wípé o ṣe. Èyí fún àṣẹ àti agbára ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ bí èyí tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Èyí jẹ́ pé ìwọ sì darapọ̀ mọ́ ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti mọ kọ́ mi, àyè láti mọ bọ́ mi, àyè láti mọ tọ́ mi, láti mọ darí, láti mọ jálákòóso ayé mi ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àyè láti mọ mọ̀rì tó yẹ kí n láti mọ ìgbésẹ̀ tó yẹ kí n gbé, àyè láti mọ lébá, láti mọ gbàgbọ́ gbogbo tí ń ṣẹ̀tọ́ mi, àyè láti mọ tinú ògo bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù lánàá gbéra bọ́ọ̀lù gbéra ṣe rere, àyè láti mọ gba gbogbo tí ń ṣẹ̀tọ́ mi padà tí pé mi padà. Èyí jẹ́ pé ayé mi ó tún fi dì mí náà láti àkókò lọ, ayé mi ò tún mọ ìkorò àti òṣì àtìṣẹ́ mọ́. Ìjọ pé ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀, àbí orúkọ Jésù, ayé mi ò tún mọ ìkorò, òṣì, ìṣẹ́ àti ìpọ́njú ànímọ́, àìfàtọ́ àlábà alẹ́ ànímọ́ lé mọ́ bá ànímọ́ fà kọ́mọ́tò lọ, àní kì í tún ṣe tèmi mọ́. Èrè rẹ gbogbo pátá àti oṣù bẹ̀rẹ̀ sí wá ṣe gbogbo agbára tí Olúwa, ògo ní forúkọ rẹ. Ní mọ́mọ́jọ mo gbórúkọ rẹ, mo mọ̀ sọ wípé o ṣe. Àtòjọ mo gbórúkọ rẹ, mo mọ̀ sọ wípé o ṣe.
Ìbẹ̀rẹ̀ àtòpin, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga. Ẹ̀rù jẹjẹ, ọba àwọn ọba, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn mi. Ẹ̀rù jẹjẹ, Olúwa, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ òpin wa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, mo dúpẹ́ o, tó pé ìwọ tó kọjú sí mi ṣe mí lóore. Àìní pa ti darapọ̀ mọ́ ayé mi pẹ̀lú agbára àti àṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Àìní láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ dárí gbogbo ọjọ́ ayé mi ṣùtà tí wọ́n lọ. Àìní láti mọ gba ire, láti mọ gba ayọ̀, láti mọ gbàgbé, láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà mi. Àìní láti mọ gba gbogbo ìṣẹ̀tọ́ ìpadà ìjẹ́ pé ayé mi kò tún mọ ìdààmú àti kòrò àti òṣì àti ìṣẹ́ mọ́ látàkókò lọ. Ayé mi kò tún mọ àfàtó, àlábà, ìnira àti ìjákulẹ̀ mọ́ látàkókò lọ. Àní oore gbogbo, àyè gbogbo, ọ̀yá ó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ àti ire fún mi láti mọ ṣe, àyè láti mọ gbà, láti mọ mú kọ́ ohun tí mi lọ́wọ́. O ṣé Ọlọ́run ayérayé, ìyìn ògo ní forúkọ rẹ. O ṣé àtóbi jùlọ, ìyìn ògo ní forúkọ rẹ. O ṣé èbí àìní mọ́ bẹ̀rù, ìyìn àtògo ní forúkọ rẹ. Títí lèmi ọmọ ìgbà tí mo yin orúkọ lógo, ògo ní forúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tó lórí yẹn sọ, ó ní, àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o. Àánú mo béèrè o, Ọlọ́run o, àánú mo béèrè o. Àwíjàre kò mọ̀ sí o fún mi, àánú mo béèrè. Wo, mo máa ń sọ nígbà gbogbo, kò sí ẹni náà láyé yìí tó sọ pé òun lè rí àwíjàre ṣe níwájú Ọlọ́run. Ọgbọ́n tá a pe Ọlọ́run ni. Àní Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ẹni rere tí kò ní àfiwé rẹ̀. Mímọ́, mímọ́, mímọ́ lógo jọ. Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni? Lẹ́yìn rẹ̀ kò sí ẹni rere kankan mọ́. Wá gbọ́ ohun tí Jésù sọ. Ó ní kí ló tó fi ń pè mí ní ẹni rere? Wo kéde tí Jésù sọ pé òun ìṣe ẹni rere. Ẹ̀ṣẹ̀ wo la rí kà tàbí kí lẹ̀sùn ta lè rí kà sí lọ́rùn pẹ̀lú gbogbo ìrìn àjò ayé tó gbé? Ṣùgbọ́n ó sọ pé òun ìṣe ẹni rere tó pé ẹni rere kan kò sí àfi Ọlọ́run. Ta wá ní èmi, ta ni ìwọ tó fẹ́ mọ̀ pé ẹni rere? Béèrè fún àánú, fún dáríjì. Olúwa dáríjì mi, ṣàánú fún mi ní gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Nítorí pé ìwọ nìkan lẹni pípé, ìwọ nìkan lẹni tó yẹ. Nítorí pé gbogbo dúdú àwọn ènìyàn á ti fìdí rẹ̀ pé bí èkìsà ẹlẹ́gbin ni. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ṣe ìṣẹ̀lẹ́ṣẹ̀. Ẹni tó bá ní òun ìṣẹ̀lẹ́ṣẹ̀, ó mú Ọlọ́run lókè. Èmi ò mú ọ lékè o, èmi mọ̀ ní olótùú àti òdodo. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, torí pé Ọlọ́run ní ìdáríjì ọ̀dọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àní àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere ni mo béèrè fún. Àwíjàre kan kò ṣe fún mi, nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run ẹni rere, àní ìwọ nìkan ṣoṣo lọ́ba tó di ìdáríjì ẹni tó pé, ìwọ nìkan ṣoṣo lẹni mímọ́. Àní èmi sì ni, àní ẹlẹ́ṣẹ̀ ni mí, àní èmi ni, àní aláìṣòótọ́, aláìjólóòtọ́ ènìyàn ni mí. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ìdúrà àwọn èèyàn bí èkìsà ẹlẹ́gbin ni. Bẹ́ẹ̀ ni àní ẹnikẹ́ni tó bá tó ń wò ìṣẹ̀ṣẹ̀, àní ó mú Ọlọ́run lékè ni. Olúwa, àní èmi mọ́ra mi lẹ́ṣẹ̀, èmi ò mú Ọlọ́run lékè ni mo ṣe ké. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ọ̀dọ́ ọba ní orúkọ Jésù Kristi. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi. Ayé rẹ yá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Nítorí pé ìwọ lọ sáà ìdáríjì lọ́dọ̀, àní ká lè mọ̀ bẹ̀rù rẹ. Ìwọ ló sì ní gbogbo ògo, yá fàánú, àánú àti títóbi àti oore ọ̀fẹ́ rẹ bẹ̀ mí wò. Nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ tó wà torí ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àní fún ògo àti ìlógo àti ìmúyangàn orúkọ rẹ ṣe. Olúwa dáríjì mi, yá sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi ní àkóso ní pátá tí gbogbo agbára tó fi jọ́ nítorí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, olùkọ́ àtolùtọ́, alákòóso ayé mi. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Olúwa wá ṣe fún mi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo yòówù kó wù kó jẹ́, èyí tá a kọ nípa mi níbi ní búburú, èyí tá à ń kọ nípa mi níbi ní búburú láì dára, láti máa fẹ̀sùn kàn mí àbí láti máa fogun jà mí, láti máa yọ ayé mi lẹ́nu. Olúwa, ọ̀yá kó di píparẹ́, àti ohun tí wọ́n kọ ni o, àti ohun tí wọ́n fi kọ́ ni o, àti ibi tí wọ́n kọ́ sí ni o, àti àwọn tí wọ́n kọ́ ni o, àti ẹni tí ń bẹ náà bàtà ní tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn pátá, ọ̀yá kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi fún mi ní ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìkà ènìyàn, èyí yòówù kó wù kó jẹ́, ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àti ohunkóhun kan tí ń ṣe tèmi pátápátá. Tá bá wá rí èyí tó tiẹ̀ ti nípa kan lórí ayé mi, ọ̀yá gbogbo wọn kó di fífà tuntun, gbogbo kó sì di bíbàjẹ́, kó di jóru teruteru láì kù síbi kankan. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé mi tí inú Ọlọ́run tí yóò fògo fún Ọlọ́run tó sì ń kó bá ayé mi, tó ní ayé mi lára, tí yóò mú káyé mi kó tẹ̀síwájú rere?
Ó yá, gbogbo wọn, ó yá, kó di fífọ́ dànù pátá kó lu ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí gbogbo wọn kó di fífà tuntun gbogbo kó lu ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. O sì gbọ́dọ̀ ráyè inú ayé mi mọ́. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, ó yá, ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, wá túbọ̀ mọ́ dá mi láre, kí n mọ́ dé ìdá láre, kí n mọ́ rí ìdá láre gbà ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso lórílẹ̀‐èdè yòówù kó wù kí n lè wà. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro àdọ́là ìdáláre rẹ àti ti ènìyàn gbogbo, kí bẹ̀tì ní rí wọn gbà ju bó ṣe ní gbà láti ilẹ̀ wa lọ. Nítorí ògo àti ìlógo rẹ, àìrí ayọ̀ mi, ó yá kó wà tó wá mílẹ̀ ju bó ṣe mílẹ̀, kó tó mọ gbòòrò bó ṣe gbòòrò, kó tó wá tayọ bó ṣe tayọ lọ, kí gbogbo ògo sì mọ jẹ́ tirẹ̀. Gbogbo ilẹ̀kùn rẹ gbogbo, ó yá kó ṣí fún mi pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, àní mo béèrè fún ìrìbọmi ní ọ̀tun, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, ṣe ìrìbọmi tuntun fún mi ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù mo tún béèrè fún ní àkọ́tún ní ìdájọ́ yìí, Olúwa wá ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní gbogbo ohunkóhun tí a kọ́ nípa mi àbí tí a ń kọ́ nípa mi níbi ní búburú ní àdára, èyí ohunkóhun kò jẹ́, àní láti mọ fi ẹ̀sùn kàn mí, láti mọ yáyé mi, láti mọ yáyé mi, láti mọ yáyé mi lára, àbí ohunkóhun kan tí ṣe tèmi, àbí láti mọ yáyé mi lóṣooṣù kan náà, ó yá, àní gbogbo ẹ̀ pátápátá, ó yá kó di píparẹ́, àti ohun tí wọ́n kọ́ ni, àti ibi tí wọ́n kọ́ sí ni, àti àwọn tí wọ́n kọ́ ni, àti ohun tí wọ́n fi kọ́ ni, àti gbogbo ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di píparẹ́ ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di píparẹ́. Ayérayé Bàbá, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, mo tún bèrè ní àkọ́tún, ó yá ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Ó yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní orúkọ Jésù nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àríkiri gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kan ẹni àwọn níbẹ̀ ní búburú ni Sátánì àtàríkì àti àwọn ìjọba òkùnkùn gbogbo pátá, tí ègún tí èpè tí bàjẹ́ mò rán ó àrídé tí wọ́n ti ṣe parí àbí tí wọ́n ṣe ṣe ni ọ̀kọ́kọ́ ni àríkọ̀ gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi. Ìjọba láti kọ́ ní pàtì mi pé tó jókòó ní mi kọ̀ọ̀gbọ́dọ̀ mọ̀ gbé àbójú ilé ìdùnmọ̀ rí pé mi fọlọ́ wa pé ìwọ ni ààbò àti àṣà tó di èmi. Olúwa, àní ọ̀kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi àti olùkọ́ ṣe tèmi. Àní tó bá láti fìdí mẹ́rin pé búburú kan kí ó sì bẹ́ẹ̀ àwọn kan kì yóò sùn mọ́ ilé mi. Àní ọ̀kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi ní orúkọ Jésù Kristi. Àní tá bá wá rí èké tó ti dé pàdé ayé mi tó bá láti kọ́ wípé kéde àti ìràpadà ní iye kan tí kì í jí bàjẹ́, tí kì í sá, tí kì í jí bàjẹ́, tí kò sí lábò kò dókòrò àbọ̀ tí ń ṣe tutù tí ò tẹ̀sùn mìíràn lẹ́yìn mọ́ ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, àní gbogbo àní kò di fífà tó kò rẹ̀ mi tìgbòtìgbò kó sì di irun dàtú ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun àyè méje yà ṣe fún mi pápátá lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ àwọn kan níbi àkọ́kọ́ gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi àti ohun kò ṣe mi sán àní àti ohun kò ti ṣe tèmi sẹ́ àní tẹ́lẹ̀ àti ìrìbọn àkójọ fàtí gbogbo kó sì rún dànù pátá. Ìrìbọmi tuntun ayọ̀ ni mo béèrè fún ní àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, àyè ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, kí ni àwọn ohun tí ń bẹ nínú ayé mi, àbí kí ni àwọn ohun tí yóò fògo fún Ọlọ́run tí ń bẹ nínú ayé mi, àbí kí ni àwọn ohun tí mò ń gbé tí yóò fògo fún Ọlọ́run alààyè, àbí kí ni àwọn iṣẹ́ tí mò ń, kí ni àwọn nǹkan tí mo ṣe tó jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run alààyè? Ya tí gbogbo mo fẹ́ mo kọ̀ ya àdìkòdì fífọ̀ dàní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdìkòdì fati gbogbo kó dàní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdì mo fẹ́ kọ̀ ya kó di fífọ̀ dàní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdì gbogbo ohun tí yóò fògo àti fún Ọlọ́run alààyè, àní tó jẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run alààyè, àní gbogbo ohun tí yóò múnú Ọlọ́run dùn, àní tínú Ọlọ́run tí Ọlọ́run lòdì sí tí ó bẹ nínú ayé mi, èyíkéyìí yóò kó kọjá, àti gbogbo ohun tó wà nínú ayé mi tó lè mọ ṣe ìnira àbíjìwá àbídàdúrà àbídènà àní fún ìtẹ̀síwájú gbéga ìṣòro àti ògo rẹ̀ ayé mi àti díẹ̀ tí mo fi ìdí òtọ̀ rẹ̀ múlẹ̀ ayé mi. Oya, àní kó di fàtí gbòó kó ní ayé mi láì kò síbi kankan. Oya, ṣé ìrìbọmi tó yẹ fún mi ní ẹ̀jẹ̀ tó àní gbogbo ọgbàdá àní kó di fàtí kó ní ayé láì kò síbi kankan. Àní kó sì mọ jíjí yọdọ̀ àdìbò ayé lórúkọ Jésù. Ọ̀kọ̀ọ̀kan ní òtún gbọdọ̀ ráyè àbísẹ́kù ní ayé mi ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù Kristi, ọkọ gbọ́dọ̀ ṣe kò rí wọ́n ìlú ayé mi ní orúkọ Jésù Kristi. Nítorí pé tìrẹ lèmi ṣe, àní tí ìwọ sí àbí láti mọ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run àyè ni ayé mi kó àmọ́ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run àyè, àní kó sì mọ polongo títóbi rẹ, àní gbogbo ṣe wáyà kó sì mọ kún fún ògùn àṣelógo rẹ ṣe. Mo ké mo tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrìbọmi tuntun àyè mi ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi ṣe, ìrìbọmi tuntun àyè mi ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi tí gbogbo agbára àdì tó fi ń jẹ́ Ọlọ́run ni. Òyà àdìsẹ́ ní orúkọ Jésù Kristi, láti bọ̀ dàmí láre bó ṣe dàmí láre lọ, àní wá túbọ̀ mú mi rí ìdáláre gbà bó ṣe rí gbà lọ, wá túbọ̀ mọ́ sẹ́mi jẹ́ ìdáláre bó ṣe rí gbà lọ, àní kí túbọ̀ rí ìdáláre gbà nígbà wo ṣe gbà lọ ní gbogbo nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní níbikíbi yóò kele dé lágbàáyé ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kí tó bọ̀ dẹ̀yìn dáláre sẹ́ àtúbọ̀ dàmí láre àjọ túbọ̀ fi mi rí ìdáláre gbà sẹ́ ní orúkọ Jésù Kristi, níbi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní orílẹ̀-èdè yóò kó kiri wà lágbàáyé sẹ́ kiri dé lágbàáyé. Bàbá, àríkí wà tó bọ̀ dàmí láre, àjẹ́ kí tó bọ̀ dáláre gbà, àjẹ́ kí tó bọ̀ dẹ̀yìn dáláre níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́, àní gbogbo ìjọba wà ní gbogbo ọjọ́ ayé mi ní àsìkò gbogbo ní gbogbo ọ̀nà gbogbo ní orúkọ Jésù ṣe. Ìrìbọmi tuntun àyè fún ẹ̀jẹ̀ tó yà ṣe fún bàbá, àní ìrìbọmi tuntun àyè fún ẹ̀jẹ̀ tó Yá ṣe fún mi, Ọlọ́run ayérayé. Mẹ́ta lọ́kọ́ ní orúkọ ẹ ṣe ìrìbọmi tó ẹ̀ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, ju tí àtẹ̀yìnwá lọ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀rẹ́ tí wá wá tó fi jọ́ Ọlọ́run ni. Ó yá, àní orúkọ Jésù, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣòro dáládálá rẹ, ìbùkún rẹ àti ìdálọ́lá rẹ ṣe àti ti ènìyàn gbogbo yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní orúkọ Jésù Kristi. Àní ọ̀pọ̀lọpọ̀ dáàdì sódà tí ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà, gbogbo tí sí rẹ̀ kún ayọ̀, ògo, ìbùkún, ìgbẹ́ yà kò sí pátá. Ètò ayé mi yà kó gbà yín padà pátá. Àìrírí ayọ̀ ògo mi wá kó wá túbọ̀ gbilẹ̀, kó wá gbòòrò, kó wá pẹ̀ lágbára, kó bẹ̀ sí gbòòrò, kó bẹ̀ sí kún fún ògo alọ́sẹ̀ wá ti rẹ̀. Ayé mi kó bẹ̀ sí fọ́ togotogo wá fún Olúwa. Àní sí èrè pọ̀ bí tó yẹ fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi pátá. Àní àkọ́túnṣe ní orúkọ Jésù, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àṣelógo rẹ̀. Ìtòrí pé àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní wọ́n sàrùfẹ́ tí wọ́n sàrùfẹ́ àti kó pé ìrànlọ́wọ́ àti ìmíràn àti ìṣẹ̀lẹ̀ ẹ̀rọ ní tèmi nígbà gbogbo. Ó yá, àìkí tó bọ̀ dírí dáadáa dáadáa tó rọ̀ fẹ́ àtànú rẹ̀ gbà ní orúkọ Jésù Kristi. Ìbùsí àtọ̀rọ̀ àti ìrírí àtọ̀rọ̀ àyàkọ́bẹ̀ jẹ́ tèmi pátá. Ìrírí ayé gbogbo àyàkọ́bẹ̀ jẹ́ tèmi, gbogbo lẹ̀kùn ìgbogbo ẹ̀sìn yá sí ìbọn tó fún ní orúkọ Jésù Kristi gbà wá tó fi jẹ́ lónìí nítorí ògo àti ológo rẹ̀ níṣẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀sáàrí Dáfídì, Ọlọ́run ló kún fún agbára tó fi lé, tó fi bá wọn, tó sì fi kọlù wọn, tó sì fi gbà padà. So wọ́n náà béèrè fún agbára. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún. Gẹ́gẹ́ bí Dáfídì ṣe lé wọn, tó sì bá wọn, tó sì gbà padà, Olúwa, kémi náà kí n dẹni tí ó bẹ̀rẹ̀ sí lé wọn, tí ó bẹ̀rẹ̀ sí bá wọn, tí ó bẹ̀rẹ̀ sí gbà padà gbogbo tí ń ṣe ètò àti ògo mi tí a ti jí lọ àti lọ́jọ́ tó ti pé, gbogbo ohun tí ń ṣe ìgbéga àti ṣe rere mi èyí tí a ti gbé pamọ́ lọ́jọ́ tó ti pẹ́, gbogbo ohun tí a ti jí lọ lẹ́yìn mi ní rere ni, ó yá kí n bẹ̀rẹ̀ sí gbà padà. Ẹni yòówù kó wù kó wà ní ìkáwọ́ rẹ̀, gbogbo yòówù kó wù kó jí lọ, Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ lé wọn bá, àti mọ bá wọn, àti láti mọ kọlù wọn, láti mọ gba gbogbo ẹ̀ padà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ. Ó yá, àní àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ní àkọ́tún, Olúwa, gbé wọ̀ mí lójijì láti wá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ìtútù àti wá lọ́sẹ̀ ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Dáfídì tó sì kọ́ tó sọ ya, àní wá bẹ̀rẹ̀ sí kọ́ ayé mi tèmi náà, wá bẹ̀rẹ̀ tó èmi náà, àyí kí bẹ̀rẹ̀ sí ní lébá, àyí kí bẹ̀rẹ̀ sí bá wọn, àyí kí bẹ̀rẹ̀ sí kọlù wọn, àyí kí bẹ̀rẹ̀ sí gbà padà gbogbo rere gbogbo tàti lórí ayé mi, àní gbogbo àwọn tí wọ́n ti jí mi ní ògo àti ẹ̀gbẹ́ àti rèmi lọ́pátá, àyí kí bẹ̀rẹ̀ sí lé wọn bá, àyí kí bẹ̀rẹ̀ sí bá wọn, àyí kí bẹ̀rẹ̀ sí kọlù wọn, kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ mi padà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí Dáfídì ti rí tẹ̀gbà, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run olùkọ́, olùtọ́, olùdarí tòótọ́ tèmi, wọ́n lọ sá kọ́ Dáfídì lóṣù tó sì kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀, àyè tó sì ṣáájú rẹ̀ pẹ̀lú, àyè tó fi lé wọn bá, àyè tó sì bá wọn, tó sì kọlù wọn, àyè tó sì gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àtúgbò rẹ̀, àyè tó gbà lé tẹ̀lé tẹ̀lé gbogbo tí wọ́n ti kú láti bòmí náà. Olúwa, àyè èmi náà wà ní, ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe látòkè wá. Ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára látòkè tẹ̀mí wá. Ó yá, wá kọ́ mi náà, wá tọ́ mi náà, wá darí mi náà, àyè láti lé bá, àyè láti kọlù wọn, láti bá wọn, àti láti kọlù wọn, àyè láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ padà tẹ̀lé tẹ̀lé. Ọlọ́run kò síbi kankan ní orúkọ ìkọ́ mi fún ẹ̀mí mímọ́, ń kún fún agbára rẹ̀. Ó yá, kún fún ẹ̀mí mímọ́, ó yá, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Darapọ̀ mọ́ ayé mi. Má ṣe dá mi dá, nítorí pé láìsí rẹ pẹ̀lú mi, kí ni èmi lè ṣe? Kò sí. Ọlọ́run, darapọ̀ mọ́ ayé mi, wá máa jẹ́ olùtọ́, olùkọ́, olùdarí àti alákòóso ayé mi ní gbogbo ọ̀nà. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe láti mọ ṣe gbogbo nínú ìdarí ìtọ́ni rẹ, èyí tí èmi fi mọ lé bá, èyí tí èmi fi mọ bá, èyí tí èmi fi mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, èyí tí ayé mi ó sì mọ fọ̀ nínú ògo, nínú ọlá, nínú títóbi rẹ, èyí tí ayé mi ò tún ní mọ ìkorò àti ogun àti ní àti ìdààmú mọ́, èyí tí ègún, èpè àti májẹ̀mú kò tún ní pàtàkì lórí ayé mi mọ́ láti mọ dábìí tó sójú kan náà mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èmi àìdè mọ́ bẹ̀rù àyàtọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, àní èyí tí èmi fi lè mọ lé wa, tí èmi fi mọ bá wọn, èyí tí èmi fi mọ gbà padà ní orúkọ Jésù, akọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Bàbá, darapọ̀ mọ́ mi, àmọ́ kọ́ mi, àmọ́ tó olùtọ́, àmọ́ darí mi, àmọ́ ṣàkóso ayé mi, nítorí pé láìsí rẹ pẹ̀lú mi, àní kì í ṣe ohun tèmi lè ṣe. Àìláìsí rẹ pẹ̀lú mi, èmi kò já mọ́ kankan. Àìláìsí rẹ pẹ̀lú mi, àní ó ti tọ́ fún èmi pápá lómi mọ́ ni mo ṣe ké. Olúwa, wá darapọ̀ mọ́ ayé pápátá, Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ó yá, darapọ̀ mọ́ ayé mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run bàbá mi ní orúkọ Jésù, ẹ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, yá kó darapọ̀ mọ́ mi. Àyè láti mọ tọ́ mi, àyè láti mọ kọ́ mi, láti mọ darí mi, láti mọ ṣàkóso ayé mi sẹ́ ní orúkọ Jésù. Àìkébẹ̀rẹ̀ sí lé wọn, àìkébẹ̀rẹ̀ sí bá wọn, àìkébẹ̀rẹ̀ sí gbà padà gbogbo tí ṣe ẹ̀tọ́ àtògo mi, àìkébẹ̀rẹ̀ sí kọlù wọn, àìkébẹ̀rẹ̀ sí lọ́wọ́ ló padà, àìkébẹ̀rẹ̀ sí gbogbo ìṣẹ̀tọ́ padà láì kò síbi, àní gbogbo rere ayọ̀ ògo tá a ti lọ ní ayé mi, àní gbogbo tí ṣe ìgbéga mi tá a ti lọ ọjọ́ pípẹ́ ni àgbẹ̀wò kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún wa ti gbọ́ ara tó fi jẹ́ lọ́run, gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún wa ti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ lọ́run ni. Àyè láì mú ìnira kẹta kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún wa ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé tẹ̀lé gẹ́gẹ́ bí Dáfídì ti gba gbogbo ẹ̀ padà tẹ̀lé tẹ̀lé ni Olúwa, àìgbọ́ kọ́ bẹ̀rẹ̀ sí dìgbà fún wa ní orúkọ Jésù Kristi. Ó yá, kọ́ mi fún ẹ̀mí àtàgbàrà, darapọ̀ mọ́ ayé mi, wá mọ kọ́ mi, wá mọ tọ́ mi, wá mọ darí mi nígbà gbogbo ẹgbẹ́ àṣẹ rẹ̀. Àyè láti mọ rí àyè láti rí, láti mọ lébá, láti mọ kọlù wọn, àyè láti mọ gbà padà gbogbo tí ń ṣe tó àti pé mi tí gbogbo agbára tó fi jẹ́. Ó yá, kọ́ mi fún ẹ̀mí àtàgbàrà ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà, ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí bó ti darapọ̀ mọ́ ayé mi. Ó yá, láti àkókò yìí lọ, kí n bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo. Ìṣerere kó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn fún mi báyìí. Oríire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn, kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Tí gbogbo agbára tó fi jọ́rọ̀, Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Darapọ̀ mọ́ ayé mi, Ọlọ́run, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darí mi. Láti àkókò yìí lọ, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo. Ìṣerere kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìbùkún kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, àtòbí jọba, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Àyè láti àkókò yìí lọ, Olúwa, ní ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi nípa ìkọlù àti sọ́dọ̀ àti àrí rẹ, ayé mi kó bẹ̀rẹ̀ sí fún togotogo báyìí. Ìgbéga kó bẹ̀rẹ̀ sí tèmi gbà báyìí. Àní ìgbéga kó bẹ̀rẹ̀ sí tèmi báyìí. Àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí tèmi báyìí ní gbogbo ọ̀nà. Àìkí bẹ̀rẹ̀ tinú ògo bọ́nú ògo nígbà gbogbo, àní orí kébì ó sì mọ̀ jẹ́ nígbà gbogbo. Ó yá, ìbùkún rẹ láti ọ̀yà kó bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Oríire gbogbo kó bẹ̀rẹ̀ sí tèmi gbogbo ọ̀nà. Àníṣe ní orúkọ Jésù Kristi, ayé mi kò tún mọ ìkorò àjàmá àti òṣèmẹsẹ̀. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ire gbogbo yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣeyọrí gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga gbogbo kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà tí gbogbo wa ṣe jẹ́. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára láti bí gbogbo wa àní kí n bẹ̀rẹ̀ sí kún bẹ̀rẹ̀ sí gbàre sẹ́. Àní orúkọ Jésù, láti bí wa kí n bẹ̀rẹ̀ sí gbàre. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ fún agbóhùn tó dìde. Ó yá, darapọ̀ báyìí bí àtúbọ̀ kọ́ bí àtúbọ̀ tó bí àtúbọ̀ jẹ́ agbára inú ayé bó ṣe agbára lọ. Àní láti bí gbogbo wa kí n bẹ̀rẹ̀ sí ní gbàre. Àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbogbo, ìkórè ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbogbo. Olúwa, àní ìbùkún kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi gbogbo, àdáwọlé gbogbo kó bẹ̀rẹ̀ sí òṣìṣẹ́ pátá, gbogbo ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀ wá tó fi jọ akọ́bi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe. Darapọ̀ mọ́ ẹ̀ pátá, wà bọ̀ tó olùtọ́ àti olùkọ́ àti olùdarí pátá tí wà tó fi jọ Ọlọ́run ni. Ìyá kí gbogbo kó sì máa jẹ́ tèmi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Èyí nẹ́mìí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá. Olúwa, gbé wọ̀ mí. Kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára ní àkọ́tún. Nínú rẹ, wá túbọ̀ sọ mí di àpáta dìgbòlù, iná àti ara jónirun, láti mọ kọlù, láti mọ lù, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èké tó bá kọlù mí kọ́ mọ fọ́ tútù. Ó rí Dáfídì, àní ó kọlù wọn láti àfẹ̀mọ́júmọ́ títí tó fi di àìrí àṣálẹ́ àbí ìrọ̀lẹ́ ọjọ́ kejì. Ó pa gbogbo wọn, ẹyọ kan ò kù, nítorí pé kí ni? Ọlọ́run ti ró ní agbára. Wọ àwọn tó lọ bájà, wọ́n èyí ṣèyàn kan, wọ́n èyí ṣèyàn méjì, ó pa gbogbo wọn dànù. Àwọn tí wọ́n rí ẹṣin àbí kẹ̀kẹ́ sáré nìkan ni wọ́n sàsálà. Tó bá yọ, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára ní àkọ́tún. Nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun. Àì láti mọ kọlù, àì láti mọ lòlù, láti mọ jóru tẹ́rútẹ́rú. Gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kérékéré. Àní èyí òun kò wù kó lè mọ sọ pé òun fẹ́ mọ gbẹ́sẹ̀ lé tàbí fẹ́ mọ jẹ mí mọ́yé àbí tó fi mọ fara ní mí àti ohunkóhun kan tí ń ṣe tèmi. Olúwa, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára, yá kí sọ mi di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun, láti mọ kọlù, láti mọ lọ̀ wọ́n, láti mọ jóru kúrò. Èké tó akọ mọ fọ́ tuntun, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. A Àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mo béèrè fún, atóbi gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mo béèrè fún, ẹlẹ́dàá ayọ̀tọ̀ ya gbé wọ̀ mí lódìdí. Ní orúkọ Jésù Kristi, ọ̀yà gbogbo tí ń ṣe àìní igun ibi búburú ni àìkó tó gbọdọ̀ dúró lọ́nà mímọ́. Èyí dájú rẹ̀ àtọ̀ sọ mi di àpáta jìgbòrò nínú ẹnu rẹ̀ ní àtàjò nínú rẹ̀, àtọ̀ sọ mi di àpáta jìgbòrò ní àtàjò nínú rẹ̀. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo tí ń ṣe ìjọba kan Sátánì àtàrí kérékéré, àì láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àì láti mọ jóru tẹ́rú gbogbo tí ń ṣe ìjọba kan àwọn kan ní egbò àti ìpàtí bẹ́ẹ̀ gbogbo gbogbo àní gbogbo ohunkóhun tó lè mọ sọ wípé àní òun ní ayọ̀ lẹ́nu ayé mi, àbí wà ní ayé mi, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, àbí láti mọ gbẹ́sẹ̀ gbogbo tí ń ṣe ìtọ́ mi sẹ́ òun àkọ́bẹ̀ sí di kọlù kọ́bẹ̀ jùlọ fún mi ní orúkọ tó yà kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára ètò àti wá lọ. Ìwọ Ọlọ́run ayérayé, àní mo béèrè fún agbára àti àkọ́tún náà ìmọ̀ àtàgbára rẹ sẹ́. Ìwọ àpáta ayérayé ìtẹ́gbẹ́ tí wọ́n bá kọlu afọ́tò tí wọ́n bá kọlu lórí akọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Sọ mi di àpáta ìdìbò nínú ẹ̀jẹ̀ pátá, àì sọ mi di ní àtàjọ nínú ẹ̀ pátá, àì láti mọ kọlu, láti mọ lọ̀lọ́lọ́, àì gbogbo tí ń ṣe Sátánì àtàríkẹ́ ègún èpè àti májẹ̀mú gbogbo òun kọ́ yòówù kó wù kọ́ yàbí ìjọba ibẹ̀ ni yòówù kó wù kó ṣe, àì tó lè mọ dúró lọ́jọ́ mi láti mọ yáyé mi, láti mọ yòówù kó ṣe tèmi lẹ́nu, àbí láti mọ fa àkókò mi ṣòfò, láti mọ di ire mi lọ́wọ́, àbí láti mọ di mi láti lè ṣe láti lè ta láti lè gbòde Sátánì àtàríkẹ́, àì láti mọ kọlù, láti mọ lòló ó gbogbo ohun tó lè mọ ṣiṣẹ́ lóde àní ṣíṣe àti gbéga ṣílógò mi, àì láti mọ mú káyé mi kọ́ mọ ní ẹ̀rí, láti mọ kí gbogbo ṣètò mi kọ́ mi lọ́wọ́ àkóbẹ̀ sì di kíkọlù, ó bẹ̀ sì lọ́rùn fún kó bẹ̀ sì tó ohun tó wá fún mi. Àì gẹ́gẹ́ bó ṣe fún Dáfídì, kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára rẹ̀, gẹ́gẹ́ bó ṣe fún Dáfídì agbára láti lè kọ̀, láti lọ láti gbogbo ṣe rẹ̀, ọ̀yà kún fún ẹ̀gbọ́n àtàgbára ẹ sọ mi di àpáta ìdìbò ní àtàjọ rẹ̀, láti mọ kọlù, láti mọ lò, láti mọ tó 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 àì ní orúkọ Jésù. Gbogbo tí Sátánì àrí kékeré, gbogbo nǹkan àtijọba kí ìjọba tó pẹ̀lẹ́ ní ayọ̀ náà àfọkúta ní àgọ́ náà rẹ̀ yé mi sẹ́ olú akíbẹ̀ sí kọlù kúbẹ̀ sí lọ́wọ́ kún fún ẹ̀mí àtàgbára sọ mi di àpáta ìdìbò ní àtàjọ nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí nínú rẹ̀, sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá pátápátá tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi, nítorí pé ìwọ lọ́lọ́run ẹ̀rù àti jìnnì tó ń gbé gbogbo tí ẹ̀rù àti jìnnì mi tó bẹ́ẹ̀ débi pé gbogbo ibikíbi tí a ti ń gbúrò mi, àwọn ẹni bẹ́ẹ̀ búburú wọ́n mọ̀ dàbí òkú àti ohun tí kò ní sí. Bẹ́ẹ̀ ni àwọn àlejò wọ́n mọ̀ jáde ibi kọ̀lọ̀fín wọn láti mọ̀ tẹríba fún mi àti láti mọ̀ kà fún mi. Gbogbo ẹnu bodè kì yóò sì ṣe sí, kò ní ṣe tí mọ̀ àìjẹ́ pé ire yóò sì mọ̀ fún mi láti sọ̀rọ̀ lọ́rùn ní àsìmí àti àṣà rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá tán kóra jọ pé níbi ní gbogbo yẹn, àní wọ́n mọ̀ mọ̀ jẹ́ láti wọ́n sì mọ̀ jẹ́, wọ́n sì mọ̀ parun pátápátá gẹ́gẹ́ bí àwọn tí ilẹ̀ lanu gbé mì níwájú Mósè ní ọjọ́ kìíní àná. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ rẹ̀ pátá. Àní wọn tó pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù, àní wọn Ọlọ́run jìnnìjìnnì ètò ń gbé ẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì lẹ́nu pátá ní orúkọ ti Jésù Kristi. Olúwa, àní gbogbo ẹnikẹ́ni àjọba ìjọba, àní ohunkóhun tó bá tún dìde ìyọlù àti ní àfọ̀bíṣẹ́ àbí tí ohunkóhun kan ṣiṣẹ́ tèmi, àní kọ́mọ̀ di gbígbé mi pátá ti bu apá tó fi jẹ́ Ọlọ́run ni, àní kọ́mọ̀ di jí orí tó pátá ti bu apá tó fi jẹ́ Ọlọ́run. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀yà lọ́tún sọ mi di ẹ̀rù lẹ́nu pátá jọ ti wá lọ, àtúbọ̀ sọ mi jìjì lẹ́nu pátá jọ ìjẹ́ pé àní kì yóò ṣẹlẹ̀ kẹ́ni àní tí ó lè gbóró mi, àní àwọn ẹni bí àní tí kò ní mọ ìyá, tí kò ní mọ yọ́dà, tí kò ní mọ dàbí òkú àbí tí kò sí mọ. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí àti sọ mi di ẹ̀rù láti jìjì lẹ́nu jẹ́ pé gbogbo tí ń pera wọn ní àwọn ẹni bẹ́ẹ̀ búbú àyíká ní kọ̀ọ̀kan ni, àní wọ́n mọ̀ jáde níbi kọ́ lọ fún wọn sí gbagba, àní wọ́n sì mọ̀ kà fún ara wọn láti mọ̀ fọwọ́ ara wọn ṣe àwọn ìjẹ́ pé gbogbo kí wọ́n ti kọ́ra jọpọ̀ níbi búburú nípasẹ̀ mi, àní àmúyọ́ bí ọtí wàdà jẹun ní àjẹun, wọ́n sì mọ̀ jẹra àwọn náà pátá láì kò sí kankan tí wọ́n sì mọ̀ parun sínú kòtò àwọn kan bá gbé fúnra wọn, àti wọ́n sì mọ̀ parun sínú àwọn tí wọ́n bá ti sílẹ̀ fúnra wọn. Pàápàá jùlọ ní orúkọ Jésù, iṣẹ́ pé ilẹ̀ yóò sì mọ̀ la gbé wọn mi láàyè àì gẹ́gẹ́ bó ti ṣẹlẹ̀ níwájú Mósè ní ọjọ́ kìíní àgbèjì ni. Bàbá kọ́ mi fún náà má àtàgbàdà rẹ, sọ bí di ẹ̀rù ńlá àti jìnnà nínú ẹ̀ pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni àti agbára kan ìjọba kí ìjọba kan kì yóò sí láti lè mọ dúró níwájú mi, àbí láti mọ yọ níwájú ohun kó ṣe tèmi, láti mọ ṣe ìyọlọ àbí ìnira àbí ìdàìwọ àbí ìdènà fún mi, láti mọ tayọ, láti mọ rógo, láti mọ ṣe rere. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún ìdẹ́ mi mímọ́ àtàgbára ni mo bì láti ọ̀yà gbé wọn dédé. Ìdẹ́ mi àtàgbára mo bì láti ọ̀yà gbé wọn dédé. Tí wọ́n gbọ́dọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nípa bàtà jọ àti wọn lọ. Ètí òun kó òun kan kì yóò tún sí láti mi láti dé mi lọ àbí láti dá mi dúró mọ́ ní orúkọ Jésù. Gbogbo bá ṣe mọ̀ sí yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dáfídì ó gba gbogbo ohun tí a jí lọ lẹ́yìn rẹ̀, ó gba gbogbo ẹ̀ padà. Kò wá gba gbogbo tá a jí lọ nìkan padà, ohun táwọn yẹn ti lọ kó nílùú onílùú níbi tí wọ́n ti lọ jagun, gbogbo àwọn ìlú tí wọ́n ti yà láti lọ jagun, gbogbo nǹkan tí wọ́n kó níbẹ̀, Dáfídì tún gba gbogbo ẹ̀ padà mọ́ ti tiẹ̀ gangan tí wọ́n tún ní kó lọ. Nítorí pé kíni? Ọlọ́run kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Nítorí pé kíni? Ọlọ́run darapọ̀ mọ́ ayé rẹ̀. Nítorí pé kíni? Ọlọ́run sọ di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ.
Nítorí pé kí ni? Ọlọ́run ṣáájú rẹ̀ nínú gbogbo. Tí ìwọ náà bá kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, wàá mọ́ lé bá, wàá mọ́ bá, wàá sì mọ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀ padà. Kì í ṣe pé wàá gba ẹ̀tọ́ rẹ̀ padà, ó tún gba agbára tẹ̀lé-tẹ̀lé. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó yé ọ ni wípé kí ni? Wo iye ọdún tí wọ́n ti fi jí ẹ̀tọ́ rẹ lọ. Gbogbo èrè tó yẹ kó jẹ nígbà tí tó fi dàwó kọ̀ wọ̀nyí pátápátá ló gbà padà láì kù ẹyọ kan. Gbogbo wàhálà tó ṣe kó tó di wípé kí ni o dé ibi tí ẹ̀tọ́ rẹ rà láti gbà padà, iye tó yẹ kó jẹ́ àtàwọn àkókò tó fi sílẹ̀ yẹn, gbogbo ẹ̀ ní a ṣe padà fún ọ tí a sì san fún ọ padà. Ibi tí àǹfààní ti wà nínú gbígbẹ́kẹ̀lé àti gbígba agbára Ọlọ́run láti lé bá, láti gbà padà nìyẹn. So káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Gẹ́gẹ́ bí o ṣe gbé wọ Dáfídì ní ọjọ́ kìíní àná. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ilẹ̀ mi, àṣeyọrí mi, ìgbéga mi, ìṣelógo mi pátápátá, tí mọ́ ògo àwọn ìran ìṣáájú. Èyí tí wọn tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà pátápátá láì kù síbi kankan tẹ̀lé-tẹ̀lé. Kó sì mọ dílò fún mi nípa agbára àti àṣẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura láì mú ìnira kankan dání nípa agbára àti àtìlẹ́yìn àti àtìlẹ́yìn àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ mo béèrè fún yá, gbé wọ̀ mí lódidi. Èmi àní èmi àní àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ mo béèrè fún yá ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Ìwọ olùkọ́, olùtọ́, olùdarí, àní àtìlẹ́yìn tòótọ́, aṣáájú rẹ̀ nínú gbogbo, àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ mo béèrè ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, àṣeyọrí mi, ìrẹ́rẹ́ bá gbogbo, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní tí mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni, èyí tí a ti jí lọ́gbà ayé mi, tí a ti gbé tí lọ́jọ́ tó ti pẹ́ ni, tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi, àní kó bẹ̀rẹ̀ sí di gbẹ fún pátá láì kò síbi kankan báyìí. Àní gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Dáfídì, àní tó sì ṣáájú rẹ̀, tó lọ, tó lé bá wọn, tó sì bá wọn, tó sì gba gbogbo, tó kọlù wọn, tó sì bá padà. Olúwa, àní kọ́ mi náà fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Nítorí ìṣe ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró tí láì ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ilẹ̀ mi, ìṣeré mi, àní tí mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣẹ́jọ́ ikú tí wọ́n lè sọ fún kò ní gbogbo ẹ̀ pátápátá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé ara àwọn ogún mi ni, àní nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, nípa ìkọ́ni àti ọ̀nà gbogbo ẹ̀ pátá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún ní orúkọ Jésù. Àní tẹ̀lé tẹ̀lé, àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé ní iye ọdún àní tí a ti fi, tí mo ti fi jìyà ni, àní láti da gbogbo ẹ̀tọ́ mi, àní wọ́n da gbogbo ẹ̀tọ́ àti pé mi padà fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyà kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti tọ́ni àti kọ́ni rẹ̀, gbogbo tí ń ṣòro rẹ̀ àti jùlọ ayé mi, ògo mi, ìpín mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, àní tí èmi ògo àwọn ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbà fún wa ní orúkọ Jésù Kristi. Àní kó sì mọ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, gbogbo ẹ̀kọ́ di gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àní kó sì mọ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, àní gbogbo ẹ̀kọ́ di gbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àní kó sì mọ dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀, láì kó síbi kankan ní orúkọ Jésù. Bá kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, nípa ìkọ́ni àti olóyè, àní gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, ire nípa gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gbà fún pátá láì kó síbi kankan ní orúkọ Jésù Kristi. Àní ibi tó wà kọ́ ni kókó, ibi ọwọ́ tó wà kọ́ ni kókó, àní agbára àti àṣẹ àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ gẹ́gẹ́ bó ti gbé wọ Dáfídì, àní tó sì kọ́ tó sì tajú rẹ̀ níwọ̀ gbogbo, òwe àní kó mi fàgbà tí ẹ̀mọ́ yá wa kọ́ mi wá tọ́ mi wá sí darí mi wá ṣáájú mi gbogbo, ọ̀yá gbogbo ẹ̀tọ́ mi àtògo mi, ilẹ̀ mi, ìpín mi, ire mi wá gbogbo, àkójígbà fún mi orúkọ Jésù láì mú ní àkàndá ni. Àní ibi kíbi wọ́n wà kó dìgbà kó dìgbà kó dìgbà fún wa láì mú ní àkàndá ni. Tẹ bó ògo àwọn ẹ̀sẹ̀ yá gbogbo ẹ̀ kó dìgbà fún wa kó ti gbọ́n dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti ìbùkún àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti pẹ̀lú ẹ̀mí gígùn nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ Ọlọ́run, òun ni ìpín mi. Nítorí pé a ṣá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni? Èmi ó dáko, èmi ó sì jẹ nínú rẹ̀, èmi ó kọ́lé, èmi ó sì gbé inú rẹ̀. Tẹ̀bí ọ̀rọ̀ rẹ̀ ṣáà ní wípé kí ni? Níwọ̀n bá tí èmi ò bá ti yà sọ́tùn, tí èmi ò yà sósì láti tọ ọlọ́run mìíràn lọ, tí ń sì yá ère, àwòrán èrèkéré kan fúnra mi, yálà nínú títí ọ̀run ni, àbí títa ayé ni, àbí tìsàlẹ̀, àbí tinú omi ni, láti mọ tẹ̀lé, láti mọ sin wọ́n, àwọn ìbùkún wọ̀nyí ni titi mi. Olúwa, èyí tó túmọ̀ sí wípé kí ni? Ìkórè ayọ̀ ló tọ́ sí mi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ dà láti mọ kórè ayọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa gbé wọ̀ mí. Ìkórè ayọ̀ ní àní tó ní àìṣekú ní àní àkóńdà sílẹ̀, tó bẹ́ẹ̀ tí àyè kò ní ṣí gbà, tí àyè kò ní ṣí láti gbà, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀ àti gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ rẹ̀, èyí tí ó ti bá Abraham dá, tó ti bá Isaac dá, tó ti bá àwọn bẹ́ẹ̀ sí pé Jacob dá, èyí tó bá àwọn ọmọ Israẹli dá, Olúwa, Àní gbogbo àwọn àyànfẹ́ jẹ́ pé ẹnikẹ́ni tí ó bá ti ní ohunkóhun kan lẹ́yìn ìwọ Ọlọ́run nìkan tó ní Ọlọ́run alààyè tí ó tẹríba fún ohunkóhun mìíràn bí kò ṣe ìwọ Ọlọ́run, ó yá, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ wáyé dákun ní àtúnṣe ìṣẹ́kù. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí àtagbára rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, ya gbé wọ̀ mí lódìdí. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Mò ń tẹnu mọ́ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní àkọ̀tun. Ó Olúwa, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ní àìtó, ní àìṣẹ́kù, ní àìní àkọsẹ̀ tó bẹ̀ jẹ́ ìkòròṣẹ́, ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀, àìní tó bẹ̀ jẹ́ ìkòròṣẹ́, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè ayọ̀ tó pọ̀, ìbùkún, ògo, ọlá àti wàtí àti gbéra ṣe gbogbo tí ẹ̀bùn rere pípé pápá gbogbo tí ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ tí Ọlọ́run ti bá àwọn àyànfẹ́ rẹ̀ dá, èyí tó ti bá Isaac, Abraham, Jacob dá sí àti àwọn ọmọ Israẹli dá, èyí tí wọ́n ti dá fún gbogbo àwọn àyànfẹ́ wípé kiri níwọ̀n bá tí ọba ti ẹnikẹ́ni ọba ti ajọ́ ọba ti yàsọ́tún yàsọ́tún àbí sọ́lọ́ mìíràn àbí láti mọ̀ tẹ̀lé láti mọ̀ sí wọn àbí yá àwòrán kankan fúnra rẹ̀ nínú ìjítọ̀rọ̀ àbí tí táyà àbí tí Spain àbí sẹ́ni rẹ̀. Olúwa, àyẹ ìbùkún àní kórè ẹ̀yà kún fún àgbà tí mo yà kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wọ̀nyí ní orúkọ Jésù. Iná mi àtàyà tí mo kọ́ ya bàbá gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ tí mo wá wá tó fi jọ Ọlọ́run ni. Oya, àní kí bẹ̀rẹ̀ sí kórè àwọ̀ wọ̀nyí. Ìwọ olùkọ́, olùtọ́, olùdarí àtúnfinimọ̀ tó tọ́ ní orúkọ tó darapọ̀ mọ́ ìmọ̀ yàbọ̀ kọ́ mi àbọ̀ tó máa darí mi ní gbogbo àṣẹ lọ. Ìjọba láti fi rẹ̀ pé èmi ò gbé ọgbà àjàrà, èmi ò sì jẹ èso rẹ̀, àní èmi ò sì mọ kórè ayọ̀. Ìjọba ètò kórè ní jẹ nínú èso àjàrà rẹ̀, òní èmi ò kọ́, èmi ò sì gbé nínú rẹ̀. Ètò túmọ̀ sí pé èmi ò sí ní àwọn tí ọmọ yára gbé, àbí mo sí ní ẹni tí ọmọ ẹbí ọmọ àbí tí ọmọ jẹ, àti tí ọmọ sàláì ní tó bá ti kọ́ wípé òwò Olúwa ni òṣìṣẹ́ àkùtẹ̀, èmi kì yóò ṣàláì ní ohunkóhun kan tí ṣe rere tọkàn mi gbogbo ẹ fún. Ìtòrí pé kìnìún àní ìwọ ti tẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe níwájú oríṣiríṣi àwọn òwò sì dòdò mi ní aago mi sì kó àkùnwọ́ sílẹ̀. Àní àtàṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ní tòótọ́ àti lódodo ire àtayọ̀ ọmọ tòmí ló jáde gbogbo. Àní tí èmi ó sì mọ yin orúkọ, tí èmi sì mọ gbé orúkọ rẹ̀ ga níwájú gbogbo àwọn ìfẹ́ gbogbo ní gbogbo. Ó yá, kọ́ mi fún iná mímí àti agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Nípa ìdarí àti sọ́dà àti kọ́ni àti finimọ̀nà rẹ̀, bàbá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àìsọ́dà ìṣẹ́kọ́dà ìdẹ́kùnrin àṣìlẹ̀ èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìṣòro tó aláàdá rẹ̀, àní tó bẹ̀ jẹ́ kò sí àyẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí, àní kò sí bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí, àyẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí, nípa ìdarí àti sọ́dà àti kọ́ni àti finimọ̀nà rẹ̀, àyẹ̀kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìsọ́dà ìṣẹ́kù, àní gbogbo ìṣàwọ́ ní gbogbo ṣiṣẹ́ bọ́tà àdìbí tí mo bá wà fẹ́ àdúrà tí wọ́n agbára rẹ̀ ìbùkún àìkọ́ mi títí mi ní gbogbo tí mo máa ṣe gbogbo agbára tó fi jẹ́ náà kó ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀ lọ́wọ́ ṣé bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Òun ni mò ń béèrè fún. Èyí tí à ń gbéga lójoojúmọ́, èyí tí ó ṣohun àrà ńlá ribiribi lójoojúmọ́, Olúwa gbé lé mi lórí. Súre fún mi. Jẹ́ kí ìta ayé mi kó gba ìpadà rere. Ọlọ́run, ọmọ mi jù mí gan ra lọ. Ibo mo ti ṣubú, ibo mo ti ṣẹ̀ṣẹ̀, ibo mo ti ṣẹ̀, àbí ibo ni mo ti ṣubú, àbí kí ni àwọn ìrìn tí mo rìn tó wá mú kí ayé mi kó mọ́ gba ìyanu rẹ, kí ìlérí àti àwọn májẹ̀mú rẹ kó mọ́ wá sí mi. Olúwa súre sínú ayé mi kí ayé mi kó gbà àtúnṣe. Ọ̀yá, gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ kó bẹ̀rẹ̀ sí fa àwọn ayọ̀, kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nínú ayé mi. Ìtàn ayé mi kó gba ìyípadà rere pátápátá. Gbọ́, tí àdúrà rẹ bá ti wúlò fún ọ, àní láti mọ̀ gbà fẹ́mi. Mọ́ kàwọ́ gbéra pé àdúrà yìí kò ní nǹkan tó ní ṣe pẹ̀lú ayé rẹ. Tí ó bá ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ, èyí tó fi mọ wòran yẹn, mọ̀ gbà fẹ́mi. Ó ní nǹkan ṣe pẹ̀lú ayé mi ní gbogbo rẹ̀ nígbà gbogbo. Kò sí àdúrà kan tó ń ti inú ọ̀rọ̀ Ọlọ́run jáde tí ò ní nǹkan ṣe pẹ̀lú ayé mi. Nítorí pé kíni, títí tí Jésù dé, tí a fi gbọ́ ìpè kẹyìn dé ìjọba ọ̀run, Sátánì ò sinmi, èèyàn gangan náà sì gbọdọ̀ sinmi. So, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Èyí tó ṣòwò láti ṣòwò láti, èyí tí à ń gbéga lójoojúmọ́, gbé lé mi lórí, súre sínú ayé mi. Ayé mi kó gba ìpadà rere. O, èmi ò fẹ́ mọ kíni kan náà èyí tó mú kí àní ayé mi kó tún wà ní bó ṣe wà yìí. Àní àkókò tó tẹ́yìn mi láti gba ìyípadà rere. Ire ìbùkún ayọ̀ tó ti ṣú fún Abraham, fún Isaac, fún Israẹli ni Olúwa bẹ̀rẹ̀ sí mú wá sí mú ṣe inú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Ìwọ Ọlọ́run àtòbí, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tó ń ṣòwò lá, èyí tó ń gbéga nígbà gbogbo ọjọ́ gbogbo ni. Ní orúkọ Jésù Kristi rẹ, ya gbé lé mi lórí. Bàbá, súre sínú ayé mi. Olúwa gbé lé mi lórí. Olúwa gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí. Ya súre sínú ayé mi. Ọlọ́run ayé, ayé mi ya kó gba ìyípadà rere pátápátá. Ayé mi kó gba ìyípadà rere pátá. Èyí tí ayé mi kó gba ìyípadà rere pátápátá. Èmi ò fẹ́ mọ̀ àní bo ni mo ti tẹ̀, àní bo ni mo ti wọ̀, àbí kí ni àwọn kan tí mo yà, àbí tí mo mọ, àyè tó mú kí ayé mi àní kó wà lójú kan, àbí kó mo lójú kan, àní kó mo tẹ̀síwájú rere. Ìyẹn ọkàn mi, Olúwa, àní Gbé ọwọ́ ọ̀tún agbára ilé mi lórí. Ó yá, súre sínú ayé mi. Ayé mi yà kó bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àti gbogbo pátá. Ayé mi kó gbà yí padà rẹ pátá. Àní gbogbo tí ń ṣe ìlérí àìlérí májẹ̀mú bùkún rẹ gbogbo ní akọ́bẹ̀ sí fa àhùn ayé mi, àkọ́bẹ̀ ṣẹ̀dá ayé mi. Ọlọ́run, ọwọ́ ọ̀tún agbára rẹ mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Yà gbé lé mi lórí. Ọwọ́ ọ̀tún agbára ìta ń gbé jáde, ọwọ́ ọ̀tún agbára tó ń sọ òun yanu láàyè, èyí tó mú àwọn iṣẹ́ ìyanu kó lọ kẹrin tó sì mú wọn láwọn pápá jáde. Ọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó ń ṣe bẹ́bẹ́ rẹ, àyè tó pèsè mọ́nà fún ọ ní ọ̀run rẹ, àyà tí ọ̀run wà ní, èyí tó fi ṣe mọ́lẹ̀ fún ọ ní ọ̀sán àti ní òru láti mú wọn rí àrí ẹni. Bàbá, àní ọwọ́ ọ̀tún agbára yà gbé lé mi lórí ní orúkọ Jésù Kristi. Ó yá, súre sínú ayé mi. Olúwa, ìtayé mi kó gba yípadà ní pátá. Ayé mi ò tún gbọdọ̀ bẹ kúrò àdámà àtúnṣe àṣìṣe mọ́. Àní gbogbo tí ń ṣe tẹ́ pátá ìkó gba yípadà ní pátá. Iṣẹ́ òjòjò àti iṣẹ́ ìránṣẹ́ ìkó gba yípadà ní pátá. Kọ́ bẹ́ẹ̀ sí fò tókótókó bí ó ṣe fọdún ògo lọ. Àní gbogbo kóhùn yòówù kóhùn tó lè jẹ́, àní tó lè wà ní ayé, àbí tó wù tí mo tẹsẹ̀ bọ̀, àbí tí mo yóò rí, àní tó kọ́ bá ayé mi yà pátá, àní orúkọ tó àní kó gbá, àní kó gbọ́ kó dókè pátá báyìí, àyè mi kó gba yípadà rere, ìyẹ́ mi kó bẹ́ẹ̀ sí fò tókótókó. Ìgbà tó kó jẹ́ báyìí pátá, àní orúkọ tuntun rẹ tó ga tuntun yà kó bẹ̀ sí gbé, kó bẹ̀ fi pè báyìí, àti iṣẹ́ àti irun gbèsè mi kó bẹ̀ sí pè báyìí. Olúwa, súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi sẹ́. Yà súre sínú ayé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí ayé mi. Olúwa, súre sínú ayé pẹ̀lú ọ̀tún agbára lórí mi sẹ́. Àní wọ Abraham, Isaac, Jacob, Ọlọ́run ṣe àìrántí gbogbo tí ṣe ìlérí àìlérí májẹ̀mú rẹ̀ tí wọ́n ti ṣe fún àwọn èèyàn fẹ́ níwọ̀n bá tí ẹ bá ti yàsó yàsó ti yàtọ̀ tó mìíràn lọ. Olúwa, súre sínú ayé mi, ìta ayé mi kó gba yípadà pátá. Kì í ṣe fún mi, kì í ṣe fún mi pé òpin fògbà tó yà súre sínú ayé kó gba ìkíta ìta ayé mi kó gba yípadà pátá. Ìtàn iṣẹ́ ọ̀sẹ̀ tó jẹ́ mi kó gba yípadà pátá. Nǹkan gbogbo tí ṣe tèmi ilé mi àṣọ mi kó gba yípadà rẹ àti àtọmọ àdìkó gba yípadà pátá. Yóò ògo yóò sì mọ jẹ́ tiwọn náà. Bàbá, súre sínú ayé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi sẹ́ni gbogbo ara tó fi jẹ́ nítorí ògo àti lógo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lolótìtọ́ àti olódodo jùlọ. Ọ̀rọ̀ rẹ sáà ní wípé kíni kì yóò sí ọ̀kankan náà àwọn ọ̀rọ̀ rẹ tí ìwọ rán jáde tí yóò padà sóde lọ́wọ́ òfo láti pọ̀ bá ṣiṣẹ́ tí ìwọ rán. Ara àwọn ọ̀rọ̀ rẹ sì ní wípé kíni kò sẹ́ni tí yóò ké pè ọ́ tí ìwọ yóò tànù lábẹ́ bó ti wù kó rí. Ara ọ̀rọ̀ rẹ ní pé ẹ ké pè mí, èmi yóò sì dá yín lóhùn, èmi yóò sì fi ohun tí ẹ fẹ́ fún yín. Ara àwọn ọ̀rọ̀ rẹ ní wípé kíni ẹ béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, ẹ ó sì rí gbà. Olúwa, ohun tí mò ń béèrè fún náà ni wípé kíni ọwọ́ ọ̀tún wa gbára rẹ ṣe, fi dì mí mú, fi gbé mi dìde. Èyí tí mo ṣe nínú ogun jíjà tó gẹ́, èyí tí mo ṣe nínú ẹ̀gàn, ìpọ́njú, òṣì, àìlábàáfà tó gẹ́, ó yá, rántí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ pátápátá, bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní ìtò ti dé nìyẹn láwòrán ara rẹ tó fi di ọjọ́ tuntun ní ìgbà ayé Abraham, Isaac, Jacob àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Deuteronomy 28, àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Léfítíkù àti títí tó fi dé orí Jésù Kristi. Olúwa, bẹ̀rẹ̀ sí fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi. Ayé mi kó gba ìpadà rere pátápátá. Ayé mi ò tún gbọdọ̀ mọ ogun àti kúrò àti òṣì àti ìṣẹ́ mọ́. Ìtẹ̀síwájú rere, ayọ̀ tó lógo tó tóbi jù akọ́bẹ̀rẹ̀ nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dá ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Olúwa, rántí o ọ̀rọ̀ rẹ wípé àní ìwọ lásán pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Ó ní ẹ béèrè ohunkóhun tẹ́yin bá fẹ́, àní èmi ó sì ṣe fún yín. Ó ní Olúwa ọlọ́dẹ bọ́ náà lọ sá sọ wípé kí ni àní ẹ wá bí ẹ ó sì rí olú kì yóò sẹ́nikẹ́ni tí ó tọ̀ wá tí wọ́n tà lábẹ́ bó ti wù kó rí. Olúwa àti ìwọ náà lọ sá sọ pé níwọ̀n àbàtí ìbá ti yàsó tí yàsó tí ilẹ̀ tọrọ mi láti mọ̀ sí wọn, àní gbogbo àwọn ìlérí ìbùkún ayọ̀ rẹ wọn yóò ṣe tèmi. Èyí tí mo ṣe ké o ti gbogbo agbára tó fi tó lọ. Ẹ̀yà rántí àní ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Rántí pé ìwọ bọlá fún ọ̀rọ̀ rẹ, wọ́n sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń gbẹ lọ. Ní orúkọ Jésù Kristi, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, Olúwa, mo béèrè fún, ó yá fi dì mí mú, Olúwa fi gbé mi ró, ó yá fi dì mí mú, ó yá fi gbé mi ró, ó yá fi dì mí mú, ó yá fi gbé mi ga. Ayérayé Bàbá, ayé mi, ó yá kó gbà yí padà rí pátá ṣe. Àní iṣẹ́ mi, ó yá kó gbà yí padà rí pátá. Níṣẹ́ mi, ó yá kó gbà yí padà rí pátá. Àní tẹ̀síwájú rẹ tó ga tó lógo tó tóbi jọ, ó yá kó bẹ̀ sí dé ayé mi, kó bẹ̀ sí dé bá ṣe kó bẹ̀ sí bá ti ilé ẹ̀jẹ̀ lọ́tàn mi pátá àti ìyàtọ̀ ọmọ mi sẹ́. Àní gbogbo tí ń ṣe tèmi, àní tẹ̀síwájú rẹ ayọ̀, ó yá kó bẹ̀ sí dé bẹ́ẹ̀ nìkan wá sẹ́. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ dà ní obìnrin bàbá ní orúkọ Jésù Kristi, ó yá fi dì mí mú, ó yá fi gbé mi ró, ó yá fi gbé mi ga. Àní ní gbogbo ọ̀nà, ó yá ìtẹ̀síwájú rẹ kó bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ìdàgbàsókè rẹ kó bẹ̀ jẹ́ tèmi sẹ́. Olúwa, àní gbogbo tí ń ṣe àwọn rere àìkọ́ bẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ mú wá sí mú ṣẹṣẹ, kó bẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ mú wá sí mú ṣẹ. Ọwọ́ ọ̀tún wa agbára ní mo bèrè, wá rántí pé wọ́n sáà ti gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń gbé ọ lọ. Bàbá, àní fọwọ́ ọ̀tún agbára dì mí mú, àmọ́ ẹgbẹ́ mi rò. Rántí wọ́n sọ pé ọwọ́ ọ̀rọ̀ tí wọ́n ti rán jáde ọ̀kọ̀ọ̀kan ní padà sódò láti pé wọ́n bá lọ́wọ́ òfin láti pé wọ́n bá lọ́wọ́ ṣiṣẹ́ tí wọ́n ránṣẹ́. Olúwa, àfi ìjà òótọ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Tí wọ́n sọ pé ìwọlé ìjáde mi ìbùkún ni fún mi, àní ìgbéga yóò sì mọ jẹ́jẹ́, àṣírí yóò sì mọ jẹ́jẹ́ gbà gbogbo. Àní ìbùkún ni fún mi nílùú lóko lódo nínú gbogbo tí wọ́n máa ṣe. Òní ìbùkún ni fún àwọn ọmọ inú mi, àní mo yóò dàbí àjàre yóò sì pa àti ibi orífi tẹ́bìlì mi ká. Olúwa, mú ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ ṣe ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa gbá ni mo béèrè fún. Olúwa, àní ìwọ tó gbé ọ̀rọ̀ gẹ́gẹ́ gbé àfi ọ̀rọ̀ múlẹ̀ ní ayé mi. Tí wọ́n lọ sọ pé wọ́n bùkún mi tó bẹ̀ jẹ́ wípé àyè kò ní sí láti gbà débi wípé àní gbogbo àwọn Orílẹ̀-èdè wọ́n mọ̀ pè mí ní ilẹ̀ alábùkún fún àbí orílẹ̀-èdè alábùkún fún. Bàbá, àìní orúkọ Jésù, àbùkún mi lójú àti lódodo. Ẹ sáà ti fi jílẹ̀ múlẹ̀ nípa tèmi pé àní ìwọ yóò mọ̀ bùsí fún mi láti orí tèmi mọ́ wá. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ rire Jésù ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. Olúwa, àní ọwọ́ ọ̀tún agbára ni mo béèrè fún orúkọ yà fi dì mí mú, ọ̀yà fi gbé mi lọ, ọ̀yà fi dọ́wọ́ ọ̀tún mi, ọ̀yà gbogbo àwọn ènìyàn àwọn mẹ́tẹ̀mí yakọ́ bẹ̀ sọ́wọ́sì mi ayé mi. Ọlọ́run ayé, àní tó táyọ̀ sọ wípé kíni àní Jésù àti jìyà, ó ti tòsí, ó ti tiẹ̀, ó ti sẹ̀sí, ó ti sẹ̀lẹ́yà, ó ti dá ìjọ̀gbọ̀n, ó ti fẹ́ kémi kí n lè bá mọ́ jìyà, kí wọ́n bá ṣe jìyà, kí wọ́n bá ṣe kí wọ́n bá ṣe kí wọ́n ṣe tòsí wọn. Àìlò ó ti tálákà ló ṣe tòsí. Olúwa fi ìdí ó tàjọ rẹ̀ múlẹ̀ ní ayé mi, ayé mi kó gbà yín padà kó sì mọ́ fọ́ ní ògo ìtẹ̀síwájú kó bẹ̀ sì dé bá ayé mi, iṣẹ́ mi, lé mi, ọ̀tún àti gbogbo ṣe tẹ̀ kọ́ bàtà ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára ni mo béèrè fún yà mo fi dára nínú ayé mi. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ìwọ sáà fìdí rẹ̀ múlẹ̀ pé àní bí ẹ ṣe wí ní etí mi, àní ìwọ èmi yóò ṣe. Olúwa, àyà fi ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlẹ́yìn àti májẹ̀mú ayé mi ṣe. Olúwa, ìtẹ̀rẹ́ kó sì dé bá ayé mi, kó gò yóò sì jẹ́ tẹ̀lé lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo pàṣẹ ni, mi ò dá lábàá, nítorí wípé kí ni aláṣepé ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni a ti fi agbára àti àṣẹ fún mi láti mọ lébá àti láti mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín mi gẹ́gẹ́ bí a ṣe fi fún Dáfídì. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, ilé mi, ire ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, tí mọ́ ògo ìran àwọn ẹni ìṣáájú ni tí ó yẹ kí wọ́n lò tí wọ́n rí lò jẹ́ kí n jogún ni. Mo pàṣẹ ni, mi ò dábàá. Ibi gbogbo tẹ wà, ẹ kúrò níbẹ̀, ẹ padà sún ẹbẹ̀ sí ìdílé òfin mi tó pé èmi ò ní nǹkan tó ní nǹkan tó ní yín ni mo bá yín sọ̀rọ̀. Ẹni tí ẹ wà níkàwé rẹ̀ kọ̀ọ̀kan mi, ẹni tó lọ ká yín mọ́ tó lọ fi pamọ́ síbi tó wà kọ̀ọ̀kan mi, ẹni tó lọ kàn yín kọ̀ọ̀kan mi, ẹni tó lọ pààrọ̀ yín sínú ayé ẹnìkan láti mọ lò kọ̀ọ̀kan mi, àní ibi yòówù kò wù kẹ́ wà, ìtò akọ́gbé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún ayé àti gbogbo tó dẹ̀ sínú rẹ̀, ìtò túmọ̀ sí pé kíni kò síbi tí ẹ lè wà láyé tí èsì ti Ọlọ́run. A ti fi àṣẹ fún mi láti pàṣẹ fún gbogbo tí ń ṣe ọwọ́ Ọlọ́run aláyè ya gbogbo tí ibi tí a fi pamọ́ sí ẹ, ó tú yín, ó yọ̀ǹda pátá. Àyẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, kẹsì bẹ́ẹ̀ sí dúró fún mi nínú agbára àti àṣẹ Ọlọ́run, nínú ayọ̀ àti dídùn àti ìtura àti ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run aláyè. Àṣẹ ni mo pa ní orúkọ Jésù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í sábà. Ẹ gbọ́, ohun gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ire mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, àṣẹ ohun gbogbo àyè tí ẹ gbọ́ ògo àwọn ìrìn ìṣẹ́jú àti ìrìn ìṣáájú ni ìjọ ẹkún òtún orí tó kó mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ kó níbi tí ẹ padà sún ayé mi, nítorí pé kìnìún asá ti fi agbára àti àṣẹ fún mi, àní orúkọ Jésù, láti lébà àti láti gbà padà gbogbo tí ṣe ẹ̀tọ́ mi. Bẹ́ẹ̀ ni, àní orúkọ tí Jésù Kristi, àní Ọlọ́run àyè ti fi agbára àti àṣẹ fún mi, nítorí pé tí Olúwa ilẹ̀ àti ẹ̀kún ayé àti gbogbo tó ọ̀yá. Ẹ gbọ́, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ìṣẹ̀dá mi ṣe nípa gbogbo, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣẹ́jọ́ ìpínlẹ̀ òtún orí òtún kò ní ètí àwọn ògo mi ni ibi tẹ́ wà kọ́ kàn mí, ìjọba àti fi agbára àṣẹ fún mi. Bẹ́ẹ̀ ni tí Olúwa ní àti ẹ̀kún ajá àti tó ìsinmi, àní kò ṣe òkú tó ní pàtàkì. Àní mo pàṣẹ lórúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ̀kọ́ níbẹ̀ báyẹn padà sí mi, nítorí pé ibi gbogbo tá a fi dá yín ló, ògbó tá a fi jẹ yín, ògbó tá a fi kàn yín, àní ọjà dànù, àní owó dànù kọ́mọ́tà, ó ti fífà tó ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ kò ní ẹ̀bẹ̀rẹ̀ padà sínú ayé báyìí bẹ́ẹ̀ sí yóò fún ní orúkọ Jésù Kristi, nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtùnú àti ìtura, àní padà sínú ẹ̀bẹ̀ sí yóò fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi, nítorí pé kí ni àní èmi ti jẹ́ ẹni padà àti agbára àti àṣẹ látòkòrò àti wọ̀ mí sẹ́ látọ̀dọ̀ Ọlọ́run wa. Èmi kò ní ìdádúrà àbí ìdíwọ́ kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní kò sí ìdúrà jìnnà kàdáwọ́ kan fún mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kò sí ibi tá a gbé pamọ́ tí tó tún ní pàtàkì sí lórí mọ́. Kò sí ohun tá a fi kàn yín tó tún ní pàtàkì sí lórí mọ́. Àní kò sí ibi tá a kó inú ẹni tá a gbé yín sí tó tún ní pàtàkì sí lórí mọ́, nítorí pé kí ni Olúwa ní àtẹ̀kùn rẹ̀ àti fi agbára àti àṣẹ fún mi, àní láti mọ tú, àti láti mọ já, láti mọ gbogbo ti èdè gbogbo àti Jésù pa gbogbo, àní láti mọ tẹ̀pa, àní láti mọ tẹ̀rù pátá ní orúkọ ti Jésù. Gbogbo tí ń ṣe ìjọ àti àkìkẹ́ àti Sátánì àti eríkẹ́ gbogbo ìdí mo ṣe padà ṣe, àní gbogbo tá a fi jẹ yín, ògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé mi gbogbo pátá, àní gbogbo tí ṣe orí mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ṣáájú ni, àní gbogbo bí tá a fi jẹ yín, gbogbo tá a gbé yín pamọ́ sí, àní gbogbo tá a jẹ kan yín mọ́, àní gbogbo tá a fi jẹ yín pátá ní orúkọ Jésù Kristi, àní ọjà dànù, owó dànù, ọfọ́ dànù ní orúkọ Jésù Kristi. Ẹ padà sínú ayé mi, ẹbẹ̀ sí òfin ní orúkọ Jésù. Mo pàṣẹ ní àní ẹ kúrò níbi tẹ́ ẹ padà sínú ẹbẹ̀ sí òfin tó pé èmi oníkan tó ní yín ni mo sọ̀rọ̀ tí mo ń padà sí, ẹ padà sínú ẹbẹ̀ sí òfin ní orúkọ Jésù Kristi pẹ̀lú agbára àti àṣẹ. Ẹ padà sínú ẹbẹ̀ sí òfin ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Àní àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Ayé padà sínú ẹbẹ̀ sí òfin ní gbogbo agbára àti àṣẹ Ọlọ́run aláyẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ibi yòówù kó wù kẹwàá kankan mi, ọ̀yà ẹbẹ̀ sí kàmí láti mọ jíjà mi fún mi, láti mọ múròyìn ayọ̀ mi wá fún mi. Ètò ayé mi kọ́ gbàrí parí pátá. Ẹ̀rí ayọ̀ ògo mi kọ́ bẹ̀rẹ̀ láti sin lọ. Ayé ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí tàn, kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní gbogbo ayé pátá ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Mo pa àṣẹ mi ò dábàá, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Ẹni yòówù kó wù kẹjẹ, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́. Nítorí wípé kẹ́ni àníṣe tí ẹ tèmi ni, àní ìrànlọ́wọ́ àtọ̀dọ̀ Ọlọ́run àlẹ́ wá láti bí mímọ́ wá ti tèmi ni, àní àtìlẹ́yìn Ọlọ́run láti sóni wá, àní láti mọ gbòòrò, láti mọ gbèrè fún mi, láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbòòrò nínú ògo, láti mọ tàṣí, láti mọ ní ẹ̀rí ayọ̀ lógo ojoojúmọ́, láti mọ kí ògo mi kò sọ. Àní gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ayọ̀ onírọ̀ ẹ̀yọ́ mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tí o sì fọ̀ lọ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀ tògo tògo bó sì fọ̀ lọ. Ìta ayé mi akọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo náà láti nínú orí àti máa lọ. Ó yá, àní ẹ̀rí ayọ̀ ògo mi, ó yá, kọ́ bẹ̀rẹ̀ láti àkókò rẹ̀ pátá àti máa lọ. Láti àkókò rẹ̀ orí ayọ̀ gbogbo, ó yá, kọ́ bẹ̀rẹ̀ sí jìlọ̀ fún láti mọ ní, láti mọ tómi lọ, àní láti mọ ṣe nígbà gbogbo. Ó àṣẹ ẹ̀rọ kọ́ bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo rẹ̀ mi kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní orúkọ Jésù. Mo pàṣẹ ní èmi ò dábàá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kọ́ láti mọ iṣẹ́ mi fún iṣẹ́. Ó yá, ẹ̀bẹ̀ kọ́ láti mọ iṣẹ́ mi fún iṣẹ́. Gbogbo àwọn tọ́tọ́ àìtọ́ iṣẹ́ sí mi àkànmí láti ṣe mi lọ. Ó yá, ẹ̀bẹ̀ sí kó wọn, ẹ̀bẹ̀ sí kó wọn wá ní ọ̀wọ̀wọ̀, àní láti mọ kànmí láti ní orúkọ Jésù Kristi. Ìta ayé mi yá kó gbà yípa pátápátá. Ẹ̀rí ògo mi àìtóka tó yọ kọ́ bẹ̀rẹ̀ láti sọ. Ògo ayé mi yá kó tàn kó mọ̀lẹ́ kó mìíràn kó sì gbogbo ayé jáde orúkọ Jésù Kristi. Èyí pé ìrànlọ́wọ́ Ọlọ́run àlà láti bí wà ní tèmi, àti fìdí rẹ̀ àti kọ́ ìkọ́ ìkọ́ ìṣe padà, àti láti ṣe wà ní ti tèmi, àti kọ́ àti fìdí rẹ̀ kò tí lè yí padà. Nítorí wípé kìíní àti rẹ̀ padà kó ní iye kan kó ní ogun tí ń ṣe ẹrú ìkúnimọ́lẹ̀ ìmúnẹ́rù àti tòfin pátá àìsúná òmìnira tí ń ṣe ti Jésù Kristi Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀bẹ̀ kí wọ́n ti mọ̀ dá ìtọ́ mi, ẹ̀bẹ̀ fi jíṣẹ́ mi fún mi ṣe. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ onírọ̀ orí ayọ̀ mi, ẹ̀bẹ̀ kí wọ́n ti mọ̀ jíṣẹ́ mi fún mi, ayé kọ́ bẹ̀ sí fún onúkọ́ bẹ̀ gbẹ̀ onúkọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kankan mi, ṣùgbọ́n ohun kan tó kàn mí ni wípé níwọ̀n bá tẹ́ ti kọ̀ láti jáwọ́, láti mọ yọ ayé mi láàbí, láti mọ lépa mi níbi tẹ́ sọ wípé kò sí tọ́jọ́, kò sí ohun tó lè sí lọ́wọ́. Ẹ mọ́ gbàgbé wípé kí ni a ti kọ́ wípé lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan mọ́, lẹ́yìn Ọlọ́run kò sí Ọlọ́run kankan mọ́, àti wípé Ọlọ́run ló ní gbogbo ògo, kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹ̀, kì í sì fi rẹ̀ wẹ́. Gbogbo ẹni yòówù kó wù tẹ́ sọ pé ẹ̀yin jáwọ́ lẹ́yìn ọ̀rọ̀ ayé mi, jẹ́ pé ẹ̀yin sinmi láti mọ yẹ́ lẹ́nu, àti ẹ̀yin àti ilé yín àti ọ̀nà àti gbogbo agbára yín, ẹ̀rù rẹ̀ ní ṣòfò dànù. Nítorí ògo àti inú ògo Ọlọ́run tí ó jẹ́ ti Ọlọ́run pátá, tẹ́nikẹ́ni kò lè pín nínú rẹ̀, tẹ́nikẹ́ni kò sì lè pín nínú rẹ̀ pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbá. Ẹ gbọ́, ẹni yòówù kó wù kẹyẹ yẹn ọkàn mi, ẹ̀yin lẹ mọ̀, ṣùgbọ́n àṣẹ ni mo pa o, èmi ò dálábà. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní àní kì í gbọ́ kì í gbà, tẹ́ni ẹ̀ kò ní jáwọ́ nínú iṣẹ́ ibi, àní tẹ́ni ẹ̀ kò ní jáwọ́ nínú iṣẹ́ búburú rẹ̀, tẹ́ni ẹ̀ kò ní jáwọ́ nípa lílépa mi, àbí mọ́ sí mọ́ ní ayé mi, láti mọ yẹ mi, láti mọ yọ ohunkóhun kó ti ṣe tèmi lẹ́nu, àbí níra, àbí láti mọ fà kó mi, láti mọ fọjọ́ mi ṣòfò. Ẹni yòówù kó wù kẹjẹ, mo pàṣẹ mi ò dálábà, ó yá, ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúnyẹ, àní ẹ̀rùn ẹ̀ ṣòfò dànù, pé àti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mi lẹ́nu, ẹni yòówù kó wù kó jẹ́ tó ayọ̀ mi lẹ́nu, àní yóò rú dájọ́, yóò sì gèjì dànù, yóò di gígí dànù, yóò di gígí dànù fún ara rẹ̀. Oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé yín nígbà tẹ́ ti kọ̀, tẹ́ ti láti jáwọ́ lórúkọ Jésù, àní oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé yín, ó yá, ẹ̀rù dànù, oṣù dànù, ẹni yòókù àti ẹ̀yin àti ilé àtúntì gbogbo agbára pátá. Nítorí pé kìíní àní àti fi agbára àti àṣẹ fún mi, àní láti mọ jọba, láti mọ jẹgàba, láti mọ lékèsà, ìtẹ́nikẹ́ni sì gbọdọ̀ dá mi dúró mọ́. Ó yá, láti kọ́ àní ẹ̀rù àti gbogbo ilé àtúntì àti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní gbogbo tí ń jẹ́ oṣó àti àjẹ́ àti ìmẹ̀tẹ́ lóko kọ́mọ̀ sí ìjọ kìnìún, àní kọ́mọ̀ sí wà láàyè mọ́. Àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní ní ti tèmi, àní kíkọlù èmi ó kọlù àwọn ọ̀tá mi, ó sì rọ̀ wọ́n lólò. Ó Dáfídì kọlù títí ẹ̀, àní ó sì kọlù wọn pọ́pọ́tà lẹ́yìn kọlù ohun kan. Ìjẹ́ èmi náà kọlù ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti ilé àtúntì àti gbogbo ẹ̀rùn dànù, àní ẹjọ́ ohun tí kò sí mọ́, àti ohun ìgbẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní kí sábà ní ẹrù rẹ̀ gbogbo agbára yẹn, nítorí pé ikọ̀ láti jáwọ́, láti mọ yẹ mi, láti mọ yẹ ní ayé mi lára, àbí kò sí tèmi náà inú pátá, àní ẹkọ ẹrù rẹ̀ ṣòfò láì ṣàánú kankan ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún ìṣe rẹ lọ́ba nínú ayé mi, fún àṣepẹ́ rere tó tún ṣe ní ọjọ́ tòní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ètò pé ìwọ, àní ìwọ nìkan ló ní ògo ni tí ìwọ kì í pè ògo pẹ̀lú ẹnikẹ́ni, fún gbogbo àṣepá ìròyìn tó tún ṣe ní ayé mi, àní fún àkọ́tọ̀ agbára tí wọ́n tún ti gbé wọ̀ mí láti mọ tẹ̀síwájú fún rere, àní láti mọ lébá, àní láti mọ gbà padà, àní láti mọ kọ, láti mọ lọ lóró gbogbo tí ń ṣe bíbí pátá, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ tayọ, àní láti mọ tinú ọlá bọ́nà ọlá inú bùkún bọ́nà òkun, láti mọ kọ́ọ̀rẹ́ àyè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ. Títóbi.
Tóbi rẹ ní agbára rẹ ni o, kò sí ẹnìkan tó lè ṣe bí kò ṣe wọ. Mo yìn ọ́ fún àánú tí mo rí gbà fún èyí. Fún ọ̀sẹ̀ tó mẹ́rin tó tí mo bá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìdí ni mo ṣe ké Olúwa síwájú, yá mo gba ògo lọ, yá mo gba ìyìn lọ. Wá túbọ̀ jẹ́ ìrànwọ́ bó ṣe dàgbà. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ tí ó bẹ̀ ti wà láyé rẹ. Wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa. Ọwọ́ ọ̀tún agbára túbọ̀ nà jáde bó ṣe ní jáde, láti mọ sùúrù, láti mọ bùkún wa. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Olúwa, àìní àbá ti ké nítorí pé ó ti fi jìnnà, yá túbọ̀ jẹ́ àgbà láti mọ fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé bó ṣe fi lọ, àti mọ fi dá wa fún wa gẹ́gẹ́ bí ìbéèrè àbá ti fún béèrè lọ. Kó ògo Jésù mọ̀ jẹ́ bó ṣe jẹ́, ó ṣe bàbá ìmọ̀ tó pé ìtìrí rẹ̀, ògo yẹn láti pẹ́ ní orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah ní sí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ń gbọ́ àdúrà, tí ó sì tún ń gbọ́ àdúrà, tí ó sì tún máa gbọ́ àdúrà nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láì sinmi àti ní àṣàrẹ́, nítorí pé ó ti gbọ́ títí wa, ó ti bẹ̀rẹ̀ oore inú ayé wa, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, ajẹni tó ń lé, tó ń bá, tó sì ń kọlù, tó sì gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ní gbogbo ọjọ́ wa, a mọ̀ lé wọn bá sì mọ̀ gbà padà. Ẹ̀tọ́ wa kò tún bọ́ wa mọ́, ẹnikẹ́ni ò tún ní pàtàkì àti jí wa ní ẹ̀tọ́ àti ògo wa mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé Jésù ò ní pẹ́ dé. Ẹ má jẹ́ ká pàdé. Ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run ní kókó. Kò sí bó ṣe fẹ́, kò sí ohun tó fẹ́ dà láàyè, o gbọ́dọ̀ sọ ìjọba ọ̀run nù. Máa rántí ìjọba ọ̀run. Èyí tó túmọ̀ sí pé ìgbé ayé mímọ́ rẹ̀ ó ṣe pàtàkì nínú àjọ lọ. Má jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run, má jẹ́ ohun ẹ̀gbin àti ohun àbùkù fún Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, èyí tó tún dàbí rẹ̀ ni pé kíni, ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa wá ojú rere Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìfẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúdú dùn láti máa wà níwájú rẹ̀ nígbà gbogbo. A sì rí i pé ìyanu ayọ̀ yóò sì máa ṣe ní ayé wa. Mo tún rọ̀ wá, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí pé ẹ má bínú pé àwọn ètò ìkọ̀mọ̀ ti jáde títí di ìsìn, èyí tí ìrojú sọ̀rọ̀ irinṣẹ́ tí ó ń yọnu yìí tí ń fa, tí ń jẹ́ kí àwọn ètò ìkọ̀mọ̀ pẹ́. Mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà, àtúnṣe yóò wà ní orí rẹ̀. Jẹ́ pé àwọn ètò wọ̀nyí yóò sì tẹ̀ mọ́ kan bọ́ sórí àti orí Rozo Social láìpẹ́ láì jìnnà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Bá a ṣe wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ògo tuntun, oríire tuntun, ìgbéga tuntun, ó jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn yọ̀ láwọn gborúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa. Bá ti ń tẹ̀síwájú nínú àjọ wa, ayé wa bẹ̀rẹ̀ sí gba agbára ọ̀tun àti gbígbọ́ tuntun. Bá ti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, à ń lọ láti lọ ṣeré, láti mọ̀ fọ́ nínú ògo bí a sì fọ́ nínú ògo lọ. Gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́run pátá. Títí ayé, a sì mọ̀ ní èrè ní gbogbo ọjọ́ wa, a sì fi ìjọba ọ̀run ṣèrè jẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún Olúwa.
Àmín, àmín, àmín àṣẹ.